Sunday Igboho lè sọ̀rọ̀ Yorùbá Nation for now, but rather ó lè support Tinubu kó wọlé lẹ́ẹ̀kejì. That's number one. Number two, káwa wá ní ààrẹ kúrò ń bẹ̀ lọ́jọ́ ọ̀la, ṣé Sunday Igboho á tún lè jáde láti sọ̀rọ̀ Yorùbá Nation? Ní ìran yìí o, lábẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, wọn lè break Nàìjíríà. Ní ìsọ ọ̀la o, ẹgbàá bá àwọn wòlíì tó ń sọ pé kíní kan, wọn ò lè break Nàìjíríà lọ́ndà má yìí. Bàbá my ways máa sọ fún Olúkọ̀yà àti Apostle, withdraw the case. Ṣé inú yẹn wá dùn kan wá jẹ́ ìdílé yẹn? Inú yẹn wá dùn, ẹ wá sọ pé torí èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. We thank God, that's my enemy. You have no enemy. Money is your enemy. Satan is our enemy. Wálé Ọlágúnjú lórúkọ mi, mo sì jẹ́ alábòjútó àgbà fún ìjọ Divine Seed of God Chapel Ministry, èyí tó wà ní 1 Alphonse Road, lẹ́yìn NEPA ní Ṣáṣá, ní ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State, Nàìjíríà. Ní àkọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá wo gbogbo interview tí mò ń ṣe látilẹ̀ wá, máa ń sọ fún ìjọba kan fi Sunday Igboho, Bàbá Akíntóyè, Nnamdi Kanu àti gbogbo àwọn agitators. Belief tèmi ni pé tí ìlú bá tòrò, tí ò sí injustice, tí ò sí corruption, tí àlàáfíà wà, kò ní sí àwọn agitator kan tó máa ní àwọn fẹ́ lọ. So mo bá yọ̀, mo bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo rẹ̀. Bẹ̀rẹ̀ Sunday Igboho padà nísìnyí, ṣé torí àwọn kan pè mí, wọ́n ní Sunday Igboho ti join APC nǹkan kan. Àwọn kan sọ pé ṣé mo rí lórí social media táwọn kan sọ wípé kí ló dé tó fi ń support Tinubu. But my reaction to those people ni wípé opinion tèmi nìyí o, ṣé Peter Obi ni kó lọ support ni, àbí Àtìkù, àbí ṣé Tinubu? Haúsá ló ṣàgbé ọmọ ìyá Yorùbá tú kalẹ̀. Ẹni tó máa support náà ni, tó bá jèmi náà ni, ẹni tó fi mílẹ̀ ní túbú ni máa support. That's just my reaction. But Sunday Igboho ṣó lè pariwo Yorùbá Nation now? Kò ṣeé ṣe. Opinion tèmi nìyí o. Ìdí rèé, Yorùbá, they are sophisticated set of people. Tó bá lóun bẹ̀ sí ń pariwo Yorùbá Nation nísìnyí, ṣáwọn Yorùbá náà ò ní sọ pé ó fẹ́ fojú olóore gúngi? Ṣé wọ́n ní sọ pé ó fẹ́ bàjọba ẹ̀jẹ̀? So kàn gbàgbé Yorùbá Nation for now. Òun kàn ò lè sọ, Sunday Igboho ò lè sọ̀rọ̀ Yorùbá Nation for now, but rather ó lè support Tinubu kó wọlé lẹ́ẹ̀kejì. That's number one. Number two, káwa wá ní ààrẹ kúrò ń bẹ̀ lọ́jọ́ ọ̀la, ṣé Sunday Igboho á tún lè jáde láti sọ̀rọ̀ Yorùbá Nation? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún tó wà bẹ̀. Then èmi ìbá gbà nímọ̀ràn, ìmọ̀ràn tèmi ní o, torí pé àwọn tó yí Sunday Igboho ká àti Sunday Igboho fúnra ara ẹ̀, mo gbogbo ẹni sọ, ṣèbí Sunday Igboho wà Nàìjíríà ń sìn, ṣèbí ẹ̀mẹ́ta mo lọ bá ní Kútọ́nù, kó fèsì mi, kó sọ pé irọ́ ni. Ṣèbí èmi lọ sọ́dọ̀ ìyá ẹ̀ ní Ìgbòho, mo rí alájà báyìí, I have the picture. So mo ní àláti sọ̀rọ̀ kí n bá sọ̀rọ̀. Now, èmi ò fẹ́ kó join òṣèlú, mi ò fẹ́ kó join APC. The reason, this is the reason, Sunday Igboho wọn mọ̀ pé òun ti di formidable leader nílẹ̀ Yorùbá now. Sunday Igboho ti di formidable leader nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé kò gbọ́dọ̀ lọ sí ẹgbẹ́ kan. Tó bá lóun lọ sẹ́gbẹ́ PDP, for example, ṣé ọmọ Yorùbá ò sí ní APC? Ṣé ọmọ Yorùbá ò sí ní Accord? Kó wà ń bẹ̀, kó má ṣe mistake táwọn bàbá wa ṣe tí wọ́n join APC, tí wọ́n join PDP, tí wọ́n join UPN tó fún wọn. Sunday Igboho ti di formidable leader worldwide tí gbogbo ọmọ Yorùbá ń rí pé ah, leader wa rè, aṣíwájú wa ní ipò yẹ gangan ni. And another important issue ni pé ó ní the defensive cost. Sunday Igboho ní the defensive cost. Àwọn tó yí káyọ̀ kó sọ pé ó yá, kọ́mẹ̀ sí ń mú láti kàwé síwájú sí. Ó ti ń lọ sí ipò olórí irú eléyìí táwọn Awólọ́wọ̀ wà ń gbà yẹn, tó dáwọn bàbá wọn yẹ wọ́n ti ń lọ. Ojú tèmi fi wò ó nìyẹn o, ojú tèmi fi wò ó nìyẹn. Mi fẹ́ kó jẹ́ òṣèlú kankan, but ó lè support ẹni tó bá wù, kó dẹ̀ máa rí wípé òun ti ń lọ sí ipò àwọn lídà wọra nílẹ̀ Yorùbá mọ́sìn tó ní ayì, tó ní ìgboyà, tó lè defend ọmọ Yorùbá. Òun nìkan náà ni, òun yìí náà ni. Tó bá jẹ́ pé òun náà ni, gbogbo ibo ló fẹ́ lọ nílẹ̀ Yorùbá tó ní èlẹ̀?
Gbọ́dọ̀ fẹ́ lọ. Ẹ gbàgbọ́ àwọn ọmọ tó ń yí ká tán kan sọ bálabàlà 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 káàkiri wọn, ṣé wọ́n mọ nǹkan kan ni? They don't know anything about Nigeria. Wọn ò dẹ̀ mọ̀ nípa Yorùbá nation. Kó wá dúró jẹ́ bí leader, that's number one. Number two ni wípé kó wá gba authority lọ́dọ̀ ìjọba. Ẹ wo Asari Dokubo yẹ, ṣé àgbàjàgbà bíi Sunday Igboho ni? Ọba náà sì lòun. Ó gba àṣẹ lọ́dọ̀ ìjọba, wọ́n fún ní power, ó yá, máa defend àwọn tó ń ba kìíní jẹ́. Kó wọn náà gba ìjọ, kó gba àṣẹ lọ́dọ̀ ìjọba àti gómìnà wa, kó máa defend àwọn èèyàn wa. I think that's the best. Ọlọ́run ló gbé débi tó dé, kò sí nǹkan tó anybody lè ṣe. Bọ̀dẹ́ gbàgbé àwọn gálagàlà tó yí ká tán kàn sọ bùlàbùlà káàkiri tó ọmọ kankan, kò sí nǹkan kan bẹ̀. Ó yẹ kí Sunday Igboho bẹ̀ sí yíra àtàwọn tó yí ká wípé ọmọ Yorùbá kan tá a ní rèé o, tí ó jẹ́ tó lè defend wa o, báwọn bàbá Awólọ́wọ̀ o, ẹ jẹ́ ká gbárùkù tí o, ká guide ẹ o, bó ṣe máa lọ sókè o, bó ṣe máa lọ sókè o, kó má jọ olóṣèlú kankan, but ó lè support ẹni tó bá wù. Gbogbo àwọn tó sọ pé ó support Tinubu yẹ, ibi tó yẹ yé wọn mọ́ ni ta ni ìbá support ẹ náà tó máa support náà. That's just my own advice. Mo wá sọ wípé wọ́n ní kábíyèsí Ọọ̀ni fẹ́ fi joyè, ṣó nídìí ẹ̀ ni? Yeah, I'm saying it out. Ṣó nídìí ẹ̀ ni? Kò nídìí ẹ̀. Akọni kìíní kan Yorùbá là, ṣó nídìí ẹ̀ ni? Ẹni ìdí ààfin Ọọ̀ni, ó ní ládé ládé ládé, adé bàbá ni wọ́n gbà, which means ọmọọba ni, ọmọọba ni. Ó dàbí bàbá wọn gbà. Ẹ bá dẹ̀ worúkọ Adéyẹmọ, ọba ọmọ ọba ló ń jẹ́ Adéyẹmọ nílẹ̀ Yorùbá. Kí ló dé táwọn bàbá wa ò ṣe múra kan papọ̀? Àsáyìdì Kúbọ̀ ó lọ́mọ ọba lòun, ó náà gbadé bàbá ọba nílé ní. Kí ló dé táwọn fi ṣe His Royal Highness Sunday Adéyẹmọ ládé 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 of Ìgbòho land? Kí ló náà gbé sípò bàbá ẹ̀ kó náà jọba ládé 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 of Ìgbòho land? Àbí ọmọ tó jẹ́ pé ọmọọba ni tó ní ọmọọba lòun, òun ló sọ. Tábàdẹ̀ orúkọ ẹ̀ Adéyẹmọ ní èrò ní ẹgbẹ́ gbèsè ni mo ní ara táìtù kan tí ò ní ìtumọ̀. Ó lọ́mọba lòun. Ṣé wàá fẹ́ gbé adé kúrò lórí ọmọọba, ẹ wá fẹ́ gbé oyè kan dáadáa sí lórí ni? Kí ló dé àwọn bàbá wa ò fi kódíkódí? Mo rò bẹ́ẹ̀ ni o. Tó bá jẹ́ pé ọmọọba ni, sọmọ ọmọọba máa ń sùn ta ni? Ẹ jẹ́ ká gbadé bàbá ẹ, ká gbé fún kán wá sọ ní His Royal Highness Sunday Adéyẹmọ ládé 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 of Ìgbòho land. Ibi tó ìmọ̀ nìyẹn o. Mo láìkẹ́ bẹ́ẹ̀ kó jọba. Ìbá ìtàdí kúrò tíjọba ń sìn, Tòpòlò náà tíjọba náà, ṣe bá jàgbára ni wọ́n. Àsáàdì kúbò náà is royal highness wọ́n pè kó àpò náà nílò ẹsẹ̀ kó lè máa dídì Yorùbá lọ. That's all the point. Nǹkan tó yẹ jẹ́ ní ẹ̀wọ̀n nídìí sẹ́ni múná tàìtù ẹ̀. Ó ní ọmọ bá lòun, ó ní ọmọ bá lòun. Ẹ̀ wá fẹ́ ṣí oyè ọba ẹ̀ ṣe wọ́nà kan gbé adé bàbá ẹ̀ kan gbé fún. Èmi kàn rò bẹ́ẹ̀ ni o. Èmi rò pọ̀ táwọn bọ́ àwọn kábíyèsí ló ní authority láti fìyàn jẹ oyè tó bá wù wọ́n. Tẹ́mi kàn rí síbẹ̀ ni o. Torí àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n sọ̀sọ́ kú sọ̀sọ́ pé wàlẹ̀ lágúnjú sọ̀rọ̀ Sunday Igboho. Ṣé kí lè mọ̀ nípa Sunday Igboho ni? Àbúrò ẹ̀ Ifá, àbúrò Sunday Igboho Ifá, ìgbà tí ọmọ yẹn bímọ, èmi tí mo lọ sọ lórúkọ níbẹ̀ ni. Ṣé wọ́n mẹ́rin tì nípa ẹ̀? Ẹ yá sọ̀rọ̀ jáde nípa Nàìjíríà, ẹ yá sọ̀rọ̀ nípa ẹ̀. Ládé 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 of Igboho land, Sunday Igboho ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ sọ His Royal Highness Sunday Adéyẹmọ ládé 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 of Igboho land, kan gbé adé bàbá ẹ̀ fún. Mo support kan gbé adé bàbá ẹ̀ fún. Tó bá jẹ́ pé ọmọ bá ní tó sì gbadé bàbá ẹ̀, kí ló ṣẹlẹ̀? Kán gbé ìwé ìtàn jáde, kán dẹ̀ wá ìwé ìtàn yẹn, kán dẹ̀ gbé adé kán gbé sípò bàbá ẹ̀, kó náà di royal highness. Àtàjù kúrò ń defend àwọn èèyàn. Ọba sì ni Tompolo, ọba náà ni, ó sì ń defend àwọn èèyàn. Nǹkan tó mi rí síbẹ̀ ni. Sunday Igboho gbọ́dọ̀ sọ̀rọ̀ Yorùbá nation as at now. Yorùbá tún gbógun tì wọn á ló fẹ́ fọ́ ìjọba man. Mo ní oore ọ̀fẹ́ ní ìgbà Sunday Igboho, mo sọ nígbà tó wá sí òkú ìyá ẹ̀, ẹni kí wọ́n bí nígbà tó wà níwájú àwọn kábíyèsí lọ́balọ́ba ní ààfin, ẹni kí wọ́n sọ ń pa ẹ̀. Ṣé mo kàn tí mò ń sọ yìí náà ni wọ́n sọ pé wọ́n láwọn ò fẹ́ kí wọ́n ba ìjọba Tinubu jẹ́. Kò lè ṣeé ṣe báyìí bí wọ́n tó bá ní kó máa pariwo Yorùbá nation now. Ẹ jẹ́ ká wò báyìí, ṣé àwọn Yorùbá ní sọ̀rọ̀ pẹ̀lú ó lè ṣe gbogbo nǹkan nísìnyí kí a fún ní support yẹ aṣáájú kó restructure Nigeria. What Nigeria needed now is total destruction. Ẹ jẹ́ kí n sọ tọkàn fún yín, wọn ò lè break Nigeria. Tó bá yẹ nǹkan tó ń bí àwọn agitator yẹn nú nìyẹn. Mo tún come out boldly. Ṣèbí 2021 mo ti ń sọ fún ẹ, lè break Nigeria.
Àwọn ọ̀dọ́ ti rí sí ẹni gbogbo picture àwọn alágbára Nàìjíríà. Mo ti bá wọn sọ̀rọ̀, mo ti travel, mo ti lọ. Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe mọ́ ní ìran yìí o. Lábẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí o, wọn lè break Nàìjíríà ní ìsọ ọ̀la o. Ẹgbàá bá àwọn wòlíì tó ń sọ pé kíní kan, wọn ò lè break Nàìjíríà lọ́ndà má yìí. Top government official lọ́ndà Tinubu, ó sọ fún mi pé wọn ò lè break Nàìjíríà, pé Tinubu kan ò fẹ́ gbọ́. Báwo ló ṣe wá fẹ́ polongo ẹ̀? Tó bá tún jáde nísìsiyìí tó fẹ́ polongo ẹ̀, ṣé kò ṣe wu ni? Táwùsá bá wá débẹ̀ lọ́ọ̀la ni o, tó wá gbá gbé jáde, ojú wo la Haúsá máa fi wò? Ṣé wọ́n ní fẹ́ track Sunday Igboho láti pa? Ewu ni. But now, kí ló dé tí Nàìjíríà ò ṣe tí ò fi lè pín mọ́? Máa sọ fún yín lẹ́nu. There are many things táwọn èèyàn ò mọ̀, táwọn ọmọ wa tó ń pariwo ò mọ̀. A lè dá Lord Lugard, ó pín sọ́nà mẹ́ta. A lè dá Lord Lugard lẹ́bi, a lè dá àwọn èèyàn wa tó wà níbí lẹ́bi. Haúsá ò jẹ̀bi o nínú wàhálà tó wà nílẹ̀ yìí o. Bàbá tèmi ó jagun Hitler, 63 NA ní, is an army officer. Wọ́n fún wa ní ìmọ̀ ìgbà tí wọ́n jagun, barrack la wà. Màá dẹ̀ sọ mistake tí àwọn leader wa, including bàbá Awólọ́wọ̀ dá tó ń ṣe, tó fi wá kó ìyà jẹ wálé ní táwọn èèyàn ò lè sọ, táwa rí, táwa mọ̀, tó sì jẹ́ is a reality. Ìgbà tí wọ́n fẹ́ ṣe amalgamation, àwọn Haúsá yìí ò gbà o, kọ́ sọ wá pọ̀ o, wọn ò gbà rárá, wọn ò gbà. Ìgbà tó di bẹ́ẹ̀, even British government then, wọn ò gbà. Lord Lugard burúkú yẹn ni. Ìgbà tí àwọn Haúsá sọ pé kinní kan, kí ló dé tó kó wa pọ̀, ó ti gba gbogbo nǹkan lọ́wọ́ wa, ó ti gbé fún àwọn South, àwọn làwọn ò gbà, wọn ò lọ. Òun Lord Lugard ló fún wọn ní ọwọ́. Àwọn èèyàn mọ́rísì tí Haúsá fi pọ̀ ní army lẹ́ni. Ẹ fẹ́ gbọ́, ẹ lọ wádìí ìtàn. Lord Lugard ló sọ fún àwọn Haúsá pé ẹ wá, ẹ lọ máa kó àwọn ọmọ yín sí sójà. He who holds guns holds power. Ibi táwọn Haúsá tí wọ́n bẹ̀ sí kó àwọn èèyàn sí army tí wọ́n fi pọ̀ lẹ́ni nìyẹn. Ìgbà tán ṣe gbogbo ẹ̀ tán, Lord Lugard lọ sọ́hun. And British government then, àwọn náà ò fẹ́ gbà. Lord, the same Lord Lugard ló sọ wọn pé ṣé ẹ̀yin lẹ́ẹ̀ máa ṣe bọ́jẹ̀tì lọ́dọọdún tẹ́lẹ̀ àwọn afẹ́kẹ̀ àwọn Hausa people? Ibi táwọn yẹn fi jáwọ́ nìyẹn. Ṣe pé Lord Lugard ló fa wàhálà fún wa? That's number one. Hausa ò fẹ́ gbà, British government ò fẹ́ gbà. Ibi tí wàhálà wa ti wà nìyẹn. Ìgbà tó wá ń lọ, kí ló wá bí Biafra war? There are many people n tí mò ń sọ fún wọn is a reality. Ìgbà tó túkú tó join army, bàbá olówó ni, ó join army bíi recruit. Ọmọ Haúsá Fúlàní ló jẹ́ RSM. Kí ni tó máa RSM? Regimental sergeant major. Ojukwu dẹ̀ wà ní training. Haúsá ìgbà tó tún ó wá sọ pé kápíkà, kápíkà, kápíkà. Ojukwu wá correct ẹ̀ pé kì í ṣe kápíkà, cock the gun, cock the gun. Ìgbà tó wá correct Haúsá bẹ́ẹ̀, Haúsá bí ló bẹ̀ sí discipline. Ìgbà tó wá bí ní díṣe ẹ tó yẹ commanding officer òyìnbó ni, ló wá rí pé Ojukwu, kí ló ń jẹ́, kí lè máa ń ṣe, kí ló ṣe báyìí? Ojukwu wá ṣàlàyé fún ẹ pé ó sọ pé kápíkà, kápíkà. Òun wá correct ẹ pé cock the gun ni. Ló wá ní òyìnbó yẹn wá rí wípé ah, wọ́n ọkùnrin ṣe ń sọ òyìnbó yìí, ó lè láti kàwé. Ó wá ní Oxford University ló ń lọ níbi tẹ̀. Òyìnbó wá ní ah, school bí tó ń lọ lélẹ́yìí. Ó lóun ní master degree. Bó ṣe promote Ojukwu from recruit sí officer above that Hausa Fulani. Ibi tí wàhálà ti bẹ̀, Hausa Fulani ìgbà yẹn ti bẹ̀ sí gbé ẹ̀tanú èdè àìyedè sílẹ̀. Kíní ẹ̀ ló wá ń lọ, ló wá ń lọ, ló wá ń lọ, ló wá ń lọ, ló wá ń lọ títí tí kíní ẹ̀ lọ tó Ojukwu náà fi wá di pé ah, àwọn arábí ò fẹ́ wá o. Tójúkú fi wá kó àwọn èèyàn ẹ̀ tó fi wá ní àwọn fẹ́ lọ nìyẹn. Ìgbà tó wá fẹ́ lọ, the only mistake tí bàbá Awólọ́wọ̀ ṣe rèé. Ojukwu ti lọ, Zik ti agree ọ̀pọ̀lọpọ̀. Kí ló tí bàbá Awólọ́wọ̀ kó kàn sọ wípé Yorùbá ò jagun, àwa náà ó dá dúró? Torí Awólọ́wọ̀ is the only Yorùbá leader tí ẹ lè sọ̀rọ̀ tí wọ́n lè gbọ́ sí lẹ́nu. Mọ̀ wọ́n á rí pé Awólọ́wọ̀ náà support Gowon. Ẹni tí wàhálà ti dé, ìgbà tí ogun yẹn wá ń lọ rèé, Awólọ́wọ̀ ní bàbá wa náà, ó ní Federal Commissioner for Finance and Executive Vice Chairman. Awólọ́wọ̀ náà ló wá ní kán pààrọ̀ owó, kán máa fa àwọn Ìgbò lóúnjẹ mọ́. Òun ló mú kí àwọn Ìgbò kó kórìíra Yorùbá dèní. Ìgbà tí wà University of Ìlọrin, Awólọ́wọ̀ wá sí Ìlọrin nígbà wá campaign. Mo bí bàbá, kí ló dé tó sọ òkúta lù ẹ́?
Ó wá sọ gbogbo ilé fún wa. Òun ni ò jẹ́ káwọn Haúsá kí wọ́n fún bàbá láyè láti mú vice president. Gbà tó lọ mú Philip Umeadi, ìgbà tó lọ mú Philip Umeadi, òkúta náà sọ sí wọn náà tó fẹ́ bà plane jẹ́. Òun ni ó wà nílẹ̀ lẹ́ni. Àání ọ̀tá méjì ní Yorùbá wà táwọn èèyàn wa ọmọ. A wà láàrin ọ̀tá Haúsá, a wà láàrin ọ̀tá Ìgbò. Ìgbò àti Haúsá ò lè ṣe mọ́ láyé. Ta ló fà á? Àwọn army ló fà á. Àwọn army ló fà á. Wọn ò lè ṣe mọ́ láyé. Ìgbà tó wá di pé wọ́n ṣe election tó yàbá dá UPL, ṣebí ọ̀rọ̀ yẹn ni wọ́n wá lọ gbìn sí Ìgbò tó fi gbógun ti bàbá Awólọ́wọ̀ tó ń jẹ́ kó wọlé. You see the problem? Káláwólọ́wọ̀ sọ nígbà pé àwa náà ò jagun o, Yorùbá fẹ́ lọ, kò ní sí gbogbo wàhálà yìí. It's a complicated issue, it's a complicated issue. Ojú táwọn bàbá wa fi ń wò nígbà ìyàwó lọ́wọ́ ó yàtọ̀. Wọn ò wo ọ̀la ntójú kúrí nígbà yẹn tó fi sọ pé ká máa lọ, ká máa lọ, ká máa pín nígbà yẹn. Tó bá ìgbà yẹn l'opportunity wà tá a bá ti pín, kò lè pín báyìí lọ́dà máyò. Mi ò sọjọ́ ọ̀la o. Lọ́dà Tinubu yìí, mi ò bí ọmọ Yorùbá kan lè dìde tó fẹ́ pín, kò ṣeé ṣe. It's not possible. Mi ò sọjọ́ ọ̀la o. Nǹkan tó ṣẹlẹ̀ gan ni nǹkan tó ṣẹlẹ̀ ni. So ojúkú wá ní pé they marginalize the Igbos. Ìgbà tí kìnìún ẹ̀ tí wọ́n ń lọ, tí wọ́n ń lọ, táwọn aṣọ tí wọ́n gbàjọba, tó ń gbàjọba, tó ń gbàjọba. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà lè ní, ọmọ Yorùbá wo ló di ààrẹ rí tó create state fún wa? Nobody. Ìdí tí Tinubu gbọ́dọ̀ restructure díẹ̀, kò sọmọ Ìgbò kan, Yorùbá kan rí tó create state fún wa. Èkìtì táwa ti wá, ìgbà tán create ẹ̀, iṣẹ́ ńlá ni Chief Afẹ́ Babalá àti Èwí yìí ṣe. Ìgbà tán wá bá Sẹ́ríkì ń sásá níbí, Sẹ́ríkì pè mí, mo wà ń bẹ́ àjọ jókòó tí wọ́n fi gbé ìwé yẹn lọ sọ́dọ̀ Abacha tó fi approve Èkìtì fún wa. Wọn ò fẹ́ approve ẹ̀ tẹ́lẹ̀. Iṣẹ́ gidi ní Chief Afẹ́ Babalọ́lá ṣe. Èkìtì táwọn èèyàn fẹ́ máa bàjẹ́ yìí àti ègbí tó wà ń bẹ̀, mo wà ń bẹ̀ tá a jókòó báyìí tí bàbá yẹn, bàbá bí mi, bàbá Sẹ́ríkì tó kú yẹn sọ pé, "Pásítọ̀, kí ló ní sí Èkìtì? Ẹ fún wa lẹ́kìtì state." Wọ́n dẹ̀ lọ sọ́dọ̀ Abacha, wọ́n dẹ̀ approve ẹ̀ fún wa. Ṣe báwọn Haúsá ló ń approve state níbí? Ẹ wo constitution tí wọ́n fún wa, military constitution ni. That's why táwọn ní Nàìjíríà pé constitution náà máa jọ kò fẹ́ forward. Ok, ìgbà tí kíní wá síbí, Saddam Hussein, ó ní àlèṣepọ̀ láéláé, kájẹ́ ká sádùn kí South dúró. Ṣé bí àwọn èèyàn wa ní South, bí àwọn Ìgbò, àwọn Yorùbá wa ló ń ṣépè fún máyẹ? You see the mistake? Àwọn ní àwọn ló ń ṣépè. Ẹ̀rí bi tí wàhálà dé dúró, ẹ̀rí bi tí gbogbo nǹkan dé dúró. Àwọn ní, àwa ní. Ẹ wọ constitution tó ń ṣe fún wa. Ìgbà tó ń collate constitution wa, more than 250 places náà ti sọ̀rọ̀ Sharia. Ṣé Yorùbá ò síbi àti Ìgbò? Sójú wọn fọ́ ni àbí tí wọ́n di? Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ dìbò, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ Sharia, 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 Sharia títí títí tí ẹ sọ̀rọ̀, ẹ dákẹ́. Ẹ rí mistake táwọn ṣe ń bí. Mistake pọ̀ lọ́dọ̀ àwọn leader wa àtijọ́. So that is why we are now saying the best option is total restructuring of Nigerian nation. Mo ti meet àwọn Babangida, Ọbásanjọ́, Abdulsalam, gbogbo wọn pátápátá, including Gumi, gbogbo wọn lọ, including Chief Emmanuel Nyana. Mo ti lọ pẹ̀lú èèyàn mi. So that's the only way out. But wọ́n dẹ̀ ti agree total restructuring of the country without any form of separation or division, just like that. That is just the only way. Káwa náà dàbí irú America, United Kingdom, United Arab Emirates. Káwa náà oníkàkùn máa lọ. Eléyìí tó ń pariwo pé Haúsá ń ṣe káàkiri, tó bá restructure Nàìjíríà sí wọn, kálukú lọ state ẹ̀. Haúsá lọ state wọn, state governor ló máa manage kíní wọn, kò ní síjà. Gbọ́dọ̀ wọn pé kíní kan ni ojú táwọn people yẹn fi ń wò pé kí Nàìjíríà break, kò lè break, torí pé àwọn òyìnbó yẹn ò ní support kí á break Nàìjíríà, torí wọ́n mọ̀ pé tógun bá dé Nàìjíríà, more than 50 million wa ló máa sá lọ síbi tí ṣé wọ́n máa gbà wá. Wọ́n á kàn ta nǹkan jà fún wa, wọ́n á ní ká máa jà. Ìgbà tá a bá fẹ́ padà wá kú, wọ́n á tún padà. Ṣèbó kan tó ń ṣẹlẹ̀ ní Iran yẹn, ẹ wo tó ń ṣẹlẹ̀ ní Iran. Ṣebí àwọn Russia ló ìgbà tó ń ṣe kí ní nuclear weapon, ṣebí Amẹ́ríkà dákẹ́, àwọn òyìnbó dákẹ́. Ìgbà tí Amẹ́ríkà ń bọ́ǹbù ní ẹ̀sìn, kí ló dé táwọn Russia ò gbé wọn níjà tán fẹ́ run ìlú yẹn tán? So these are the issues on ground. It's total destruction. Táwọn fẹ́ sọ̀rọ̀ Yorùbá nation, táwọn tẹ̀ tó bẹ́ẹ̀ kó wá jáde kó sọ, kò sẹ́ni tó lè sọ. Ogun náà ló máa dá sílẹ̀ gbẹ̀yìn, torí àwọn Haúsá yóò ní gbà. Tọ́mọdé ni wọ́n fẹ́ gbà, Ìgbò àlọ́dẹ àpò máa Haúsá máa gbógun ti Yorùbá.
Ṣé Ìgbò àti Yorùbá lè ṣe mọ́ láyé? Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe láíláí. Ṣọ́ọ̀bẹ pé nǹkan tá à ń kọ́kọ́ ń ṣe ni wípé kì í ṣe Sunday Igboho ni mo ní láti reach out sí èlò nínú ọ̀rọ̀ restructuring tá à ń sọ yìí. Kékeré ni ti Sunday Igboho, kékeré. Ìdí tí mo sọ pé kékeré, mi sọ pé òun ò ní sales náà sí o. Àwọn olórí wa ló ní agbára láti ṣe. Àwọn ará ìlú yìí náà tá a bá ń pariwo, ṣé wọ́n lè ṣe ni? Wọ́n lè ṣe. Àwọn olórí yẹn gangan gan ni. Àwọn olórí yẹn la kọ́ reach out sí. Nígbà tí mo reach out sí gbogbo wọn tán, mo wá ṣẹ̀ṣẹ̀ reach out sí President Donald Trump, American president, àti United Nations General Secretary, European leader, European president, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, British Prime Minister, and they welcome our letter. Àwọn náà dẹ̀ rí sí pé is the best. Àwọn kan sọ pé is the best, and notable Hausa leaders, àwọn náà agree. Clause tó wà bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ kí Nàìjíríà pín. Notable Hausa leader, including Sultan of Sokoto, Emir of Kano, gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn bẹ́ẹ̀ la kọ lẹ́tà sí. Mo dé iṣẹ́ ilẹ̀ ìwòsàn, because tó bá fẹ́ ṣe oníkan báyìí, ẹ gbọ́dọ̀ reach out sí every part of the state, kì í ṣe Yorùbá nìkan. Tábà bẹ̀ sí reach out sí Sunday Igboho tó náà pariwo ẹ̀, wọ́n á ní Yorùbá agenda ni, wọ́n á ní Yorùbá agenda ni, wọ́n á tún máa sọ̀rọ̀. Ló jẹ́ ká kọ́kọ́ reach out sáwọn Hausa àti Igbo, Hausa àti Igbo, àti gbogbo the 36 state governor, 36 state speakers láyé ṣàwùsí pẹ̀lú lẹ́tà wa. Àdẹ̀wà gbé sínú pépà. Ìgbà táwa rí wípé yes, àwọn èèyàn wọ̀nyí wọ́n bá idea yìí. Tẹ́bá ní Ọbásanjọ́ lẹ́nu jọba ìtàn, ó lóun pray fún new nation kó n tó lọ. Babangida ti jáde, ó ní total destruction ni. Absalam sọ bẹ́ẹ̀, Ọbásanjọ́ sọ bẹ́ẹ̀, kì í ṣe òun nìkan. Akínwùmí tó jẹ́ kí náà ti pè, tó jẹ́ tó head kìíní báǹkì yẹn, African Development, òun gan ti sọ, òun náà agree wípé United States of Nigeria òun ló dáa jù. So àti jáde nǹkan tá à ń kọ lẹ́tà sí everybody, kì í dẹ̀ ṣe pé àkàndéédé kọ́ ni. Òun ni Akínwùmí nìyẹn. So Ọbásanjọ́ náà ti sọ̀rọ̀, everybody ti sọ̀rọ̀, àwọn náà ti agree wípé total destruction yẹn is the best, is the best, because a lè pín mọ́, wọn ò ní gbà, wọ́n dẹ̀ máa fìyà jẹ wá ni. Ẹ̀rẹ́ tí kan tó ń ṣẹlẹ̀ nísìnyí náà. Then àti jáde nínú pépà Haúsá, pépà Haúsá tó gbé jáde rè, pépà Haúsá tó gbé jáde rè, inú wọn dẹ̀ ń dùn. In fact, many speakers ní north wọ́n pè mí, wọ́n agree, wọ́n agree. So these are the issues on ground. But this time around now, àti jáde náà ní pépà, kì í kàn ṣe pàkàn jáde ní pépà lásán, akọ̀rọ̀ sí ààrẹ àgbéjáde ní pépà, kì í kàn ṣe pé bóyá ọ̀rọ̀ orílẹ̀-èdè ó kúrò ní nǹkan tí ẹnìkan kan máa dédé tá máa kàn káwọn ọmọ Yorùbá jọ tá máa máa sọ nìkan. No, wọ́n á rí bí Yorùbá agenda tá a dàfẹ́ kan rí. But now làwa ṣèṣì wá lè sọ̀rọ̀ lórí àwọn ọmọ Yorùbá ara wa, ibi tá à ń lọ, ibi tá a bá ṣe dé, support tá a fẹ́ lọ́dọ̀ wọn, a ṣèṣì wá lè sọ ni, because gbogbo láti 2023 tá a ti ń sọ̀rọ̀ Igbo, Hausa, Igbo, Hausa, Igbo, Hausa, ìgbà tá a parí yẹn, tá a rí pé yes, àwọn yẹn support wa nínú executive wa. Tí n bá sọ fún àbúrò former leader tó jẹ́ of state, ó wà lára wa. Kábàáyì ti sọ̀rọ̀ àwọn doctor tó wà ní yunifásitì wọn, irú Ahmadu Bello, irú Polytechnic Kaduna, wọ́n wà níbẹ̀ táwọn náà báyà dí àyè ìyẹn group yìí. Kámáì tí wàá sọ pé notable senior advocate nílẹ̀ Yorùbá, àwọn adviser wa, because we reach out to them. Ọ̀rọ̀ Nàìjíríà ni tábà ṣe lọ́rọ̀ Yorùbá nìkan tá à ń polongo ẹ̀ níbí, àwọn yòókù ní gbà. Orúkọ tí mo sọ fún ẹ, tá a bá fẹ́ break Nàìjíríà, gbogbo ẹ̀yà yẹn ló gbọ́dọ̀ jókòó. Tá a bá jókòó, wọn ní gbà, kò ní ṣe ibi tá a bá dé ni. So a ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa Yorùbá, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ reach out sáwọn ọmọ Yorùbá worldwide kan support wa ni. So ṣùgbọ́n tá a bá lọ ní interview yẹn, máa sọ̀rọ̀ débẹ̀. Ṣẹ́rẹ́ jẹ́ kí n sọ kinní kan fún yín. Yorùbá ń jìyà. Nígbà táwọn ọmọ yìí Sunday Igboho sọ̀rọ̀ sí mi lọ́jọ́, mo ní ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe, ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń ṣe, kọ́lọ́run dáríjì yín.
Wọ́n ní bàbá kan, bàbá Èkìtì, ní àìmọ́ tó ń ṣe ìfilẹ̀. Yorùbá ni mí, Èkìtì ni mí, mo sì mọ̀ pé Yorùbá ń jìyà. Èmi ò sì sí nínú àwọn tó máa sọ wípé kí n fi dúdú pé pupa. Ẹ jẹ́ kí kọ́kọ́ gbé báyìí. Ẹ wo Kwara State ńbẹ̀ yẹn, ẹ wo Kogi State, kí wọ́n lè mọ̀ pé mo mọ ohun tí mò ń sọ. Tí ẹ bá wọlé ní Kwara State, tẹ bá wọlé sómù àrán, tẹ bá kúrò lómù àrán báyìí, tẹ́ ẹ lọ sí Ọ̀tún Èkìtì, kò tó ìrìn ìṣẹ́jú 5. Ṣebí Yorùbá ni wọ́n, kí ni wọ́n wá ní Haúsá? Kí ni Òmù Àrán wá ní northern part of Nigeria? Ẹ wo Kogi State tẹ níbẹ̀ yẹn, oríṣi èdè méje ni wọ́n ní. Ìwọ ni Ìsànlú Ìkú, Ìsànlú Màkùtù, Ìsànlú Ìsìn, ìwọ ni Òkòrò, ìwọ ni Ìyágbẹdẹ, Yorùbá ni wọ́n. Ìwọ ni Kàbà. I live there and I school there. Kiri High School Àkùtùpá ni mo lọ, ọ̀nà Ìyágbẹdẹ tí máa lọ. St Augustine mo fẹ́ kọ́ lọ tẹ́lẹ̀, nígbà tó ní tọ́ọ̀gì wà bí mo sá kúrò bẹ́ẹ̀. They are Yorùbá, èdè Yorùbá yìí ni wọ́n ń sọ. Ṣebí àwọn Hausa military boy ló kàn mú lára àwọn Yorùbá, wọ́n fà wọn kúrò lọ́dọ̀ wa, wọ́n kó wọn sọ́dọ̀ wọn. Ẹ mọ logic tó ń ṣe, wọ́n wá kó àwọn ọmọ Kàbà, àwọn ọmọ bẹ̀yẹ, wọ́n kó wọn lọ sí Ahmadu Bello University. Wọ́n ò jẹ́ kó wá síbí, kó má bàa ní culture wa, ká má bàa ṣí wọn lójú. That is why in Kogi and Kwara, Muslim ṣáá ló máa ń jẹ governor wọn till date, till date. Tí wọ́n bá wá jàjàjàjàjà tó ń kàn tiẹ̀ mú ọmọ okun kan tó fi ṣe deputy governor, ṣó lẹ́nu? Ó kẹjẹ fún ní typical example kọ́ lè mọ̀ pé mo mọ nǹkan tí mo sọ. Ìgbà tí Abubakar tó jẹ governor nígbà ayé ẹ̀, ṣèbí Fálékè ọmọ okun ni wọ́n fi ṣe deputy. Wọ́n ti wọlé, wọ́n ti election náà. Ẹni bá ṣe wúrúwúrú wúrúwúrú tán lọ gbé Yahaya Bello wá, ṣèbí bọ́ọ̀yẹn ló yẹ kọ́ fi ṣe kankan fún ní deputy, nítorí pé wọ́n ti sọ òṣè wípé àwọn Yorùbá yìí ó ti dára wọn. Àwọn ọmọ okun kì í ṣe part of northern Nigeria, part of Yorùbá ni wọ́n. Yorùbá láì ní okun bọ̀dà, èdè tí mò ń sọ, èdè wa ni wọ́n ń sọ níbẹ̀. Kí ló wá ń bẹ̀? Bẹ́ẹ̀ náà ní Kwara State. Ẹ̀wọ̀n kan tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ṣé ìyà òjò wọn? Mo lè fi gbogbo ẹnu sọ lẹ́nu wípé àwọn ọmọ Yorùbá tó wà ní Kwara State, tí wọ́n wà ní Kogi State, ẹrú ni wọ́n, ẹrú ni wọ́n. No infrastructure, nothing whatsoever. Ṣé ibi tèmi lọ, tèmi gbé, tèmi kàwé bẹ́ẹ̀, tí mo rí gbogbo nǹkan tó ṣé màá máa support wọn? Ṣé ok, ìgbà tí wọ́n máa parí gbogbo ẹ̀ pátápátá, wọ́n lọ fi ọmọ okun Sunday Awoniyi, wọ́n fi ṣe chairman Arewa Consultative Forum. Ṣé ìgbà tó dẹ̀ tí yẹn dẹ̀ kú, wọ́n fẹ́ anybody sí mọ́ ẹni bá wọn bí. So which means àwọn Hausa people yìí, wọ́n wà politically sound than we people here. Tá bá lọ sí okun ní Àkútúpa tí mo lọ yẹ, wọ́n ti tún wá mú ìlú yẹ, wọ́n ti mú lọ sọ́dọ̀ àwọn Haúsá ìgbéra lọ́hùn gbogbo tó fi dìbò dominate wọn. Ṣé ìyà òjò wá báyìí? Ṣebí àwọn ọmọ ìyá wa ló wà ń bẹ, bóòlù àti fẹ́ kó wọn kúrò ń bẹ? Kẹ́nìkan wá sọ fún mi pé mi ò mọ̀ pé ìyà ń jẹ Yorùbá, ìwọ ló fẹ́ sọ fún màbẹ́ mi. Bọ̀rọ̀kú tí ẹ ní níbẹ̀ yẹ, Kwara ló wà ní gbàtí Babangida ló gbé kúrò ń bẹ. Ẹgbẹ́ ọ̀bọ̀rọ̀gún Alhaji Aliyu Dantoso, òun ló fi aṣíwájú jẹ Jagaban of Bọ̀rọ̀gún. Wọ́n jọ wà ní Senate tẹ́lẹ̀ ni, and I went there, I witnessed it. Bọ́n ṣe tì mọ́kàn ni ẹ̀, wọ́n ṣàmú gbogbo ẹ̀, wọ́n fẹ́ mọ́ra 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 mọ́ra, wọ́n kàn sí mọ́, wọ́n mú Yorùbá, wọ́n sọ́ dìlú kékeré. Àwọn kan tó jẹ́ kí ìlú ìjà máa jẹ wálé nínú. Ìgbà tí wọ́n máa parí gbogbo ẹ̀, Smart Adéyẹmí ọmọ Òkun ni, Dino Melaye ọmọ Òkun ni, wọ́n kàn yín wọ́n síra, wọ́n kàn yín wọ́n síra, wọ́n brainwash Dino Melaye, ẹ̀jẹ̀ Haúsá wà lórí ẹ̀, kò mọ tó ń ṣe mọ́kàn pariwo bùlàbùlà ni. Ẹ lọ sí Òkun, ẹ lọ sí Kogi, ẹ lọ sí Kwara, ìyà ń jẹ àwọn èèyàn wa bẹ́ẹ̀. These are the issues. Okay, coming down to our place now, ẹ wo báwọn military ẹ ṣe ṣe ìgbà ayé Awólọ́wọ̀. Ṣèbí Haúsá Fúlàní náà ló dá wàhálà sáré àárín Ọbásanjọ́ àbí àárín Awólọ́wọ̀ àtàkìtọ́lá. Bàbá Awólọ́wọ̀ ló má Akíntọ́lá wá láti bí sí. Ẹ wo bó ṣe ń ṣe ṣáàrin wágúndè ní military boys, ó ti dá wàhálà sílẹ̀ sílẹ̀ Yorùbá. Wàhálà táwọn military boys dá sílẹ̀, òun làwọn olóṣèlú ń bá yíká yìí. Wọn ò lè create state. Wọ́n tó ṣe òṣè kínní ẹ̀ tó jẹ́ pé any state tó máa create, ó gbọ́dọ̀ favour north.
Any state tó máa create, ó gbọ́dọ̀ favour north. Ìyà ń jẹ wá. Okay, let's put it this way. Kẹ́ni kan á sọ fún mi pé mi mọ̀ nǹkan tí mo ṣe, màá sọ pé ọmọdé ni ẹ́. Mo bá àwọn àgbà ní lọ́rọ̀ Nàìjíríà. I remember, I think 1977, Awólọ́wọ̀ wá sí Ìlọrin, ó wá campaign. Ìgbà tí bàbá wa, mo ní, "Bàbá, kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kí àwọn ọmọ Yorùbá lọ nígbà yẹn?" Mo sọ ìgbà tí mo sọ̀rọ̀ yìí, Chief Sunday Ọláwọyìn tó jẹ́ gubernatorial candidate wọn, ọmọ Ọ̀fà, ó wà ń bẹ̀. Cornelius Adébáyọ̀, former governor, ó wà ń bẹ̀. Then Chief Wọlé Òkè, ó wà ń bẹ̀. Àwọn mẹ́rin àjókòó báyìí, kí ló tẹ̀ jẹ́ kán lọ? Ẹ gbọ́ bá àwọn Kwara wọn làwọn ò ní gbà kẹ́ wọlé. Bàbá wa ṣàlàyé, ṣé wọ́n jẹ́ wọlé? Ṣèbí wàhálà yìí náà ni. You can see the problem. Wọ́n kàn ṣe gbogbo ẹ̀ gàlagàlà ni. Problem wà ńlẹ̀. Àwọn leader wa ti ṣe mistake. Àwa ò gbọ́dọ̀ jà mọ́. Àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ come together now. A gbọ́dọ̀ come together now, come bẹ̀rẹ̀ sí plan fọjọ́ iwájú. The only way now is total restructuring based on sovereign country, sovereign state, united without any form of division. And we just have to tell Tinubu now. Mo ń sọ fún àwọn Yorùbá, ẹ bá Tinubu sọ̀rọ̀. I am mobilizing the entire Yorùbá nation. Okay, kí ni Yorùbá jẹ́ sìn? Wọ́n ní Tinubu ni president wa, ààrẹ Yorùbá. Kí ni Yorùbá gbádùn bẹ́ẹ̀? Absolutely nothing. Kí ni Yorùbá gbádùn níbẹ̀ báyìí? Ṣé àwọn sọ ìjẹ́ kí ó gbádùn gọ́ọ̀mẹ̀ntì? Ṣé wọ́n jẹ́ gbádùn ẹ̀? And I want Tinubu in 2023 pé ẹ wá ẹ dímà tó ń gbé mọ́ra ẹ, ẹ máa ń darí tiẹ̀, ó máa gbógun tì í. Mo sọ yẹ kí náà ti ń porúkọ ẹ eléyìí, kí náà ti ń porúkọ ẹ nísìnyí. This is the prophecy. El-Rufai, dímà tó ń gbé mọ́ra, máa gbógun tì í. Ṣé wọ́n náà lò lẹ́nu láti gbógun tì wọ́n? Àtíkù àti Ọbásanjọ́ báyìí ni wọ́n. Ìgbà tí Ọbásanjọ́ wà ní Màídúgùrí tó ti mọ́lé, Àtíkù àti Fásàwẹ̀ wọn kúrò lọ́yìn bàbá yẹn. Àtíkù has been so loyal to Ọbásanjọ́ náà. Ṣé báwọn èèyàn wọn náà ló kó sáàrin Ọbásanjọ́ àti Àtíkù táwọn jẹ́ kí táwọn méjèèjì ń gbógun tira wọn, tí wọn jẹ́ kó Ọbásanjọ́ ìjọba ṣe títí tí bàbá fi lọ́dún 8 tó ṣe bùlàbùlà tó kúrò bẹ̀? Ṣé irú ọ̀rọ̀ kan ló ń ṣẹlẹ̀? Can you imagine? Ṣebí El-Rufai náà ló sọ lọ́jọ́ yẹn aláyẹ, ó ní nínú kóńkú àbí kí ìkànkú náà àwọn méjèèjì, ó ní kí inú kẹ́nìkan kú náà àwọn méjèèjì, òun máa make sure pé òun bá jọba jẹ́. Ṣé kì í bàjẹ́ báyìí? Ṣebí èmi ni ló dé lẹ́sẹ̀. Ó ní, "Not even your president can arrest me." El-Rufai ló sọ bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n fẹ́, ìgbà tí wọ́n tí Buhari fẹ́ kúrò ń bẹ̀, mò ń sọ káwọn ọmọ Yorùbá lè district kọ́mọ tó ń ṣe ni o. The time to come together is now and support this man to restructure Nigeria. Ìgbà tó fẹ́ débẹ̀, ṣebí former Senate president ni wọ́n fẹ́ gbéjọba fún kó tó ti pé Tinubu jáde tó ń sọ pé ó ṣèkínní ó lulẹ̀, ó ṣèkejì ó lulẹ̀, ó ṣèkẹta ó lulẹ̀, pé èmi lèmi wá bá ẹ̀ pé máa nìṣó máa wọlé. Ó ló sunkún nínú tẹlifíṣàn. Ṣé ló pamọ́ ni? Ó lóun dẹ̀ fún ní condition pé ṣó o máa tọ́jú Yorùbá tó bá débẹ̀? Ṣó tọ́jú Yorùbá? Ó mú gbogbo border wa, ó lock ẹ̀, ó ṣí border tiwọn sílẹ̀. Kí ni reason tí Tinubu fi ṣí border wa sílẹ̀ now? I am challenging the president. Are we slave? Ṣé Yorùbá jẹ́ slave ni? Tí àwọn èèyàn bá lè sọ fún Tinubu pé ebi ń pa ọmọ Yorùbá, ebi ń pa wá, èmi sọ. Tí àwọn èèyàn bá lè sọ fún Tinubu pé ìyà ń jẹ àwọn ọmọ èèyàn rẹ Yorùbá, ebi ń pa Yorùbá àtàwọn Ìgbò àti Haúsá, kí ló tó ṣí border alẹ́ kan máa kó oúnjẹ wọlé? Àwọn ọmọ kéékèèké ò lè jẹ rice mọ́. Àwọn kan praise Tinubu, wọn ló ṣe dáadáa. Èmi ò sọ pé kò ṣe dáadáa. After all, ó ṣe coastal highways. Èmi like coastal highways yẹn àti ìfẹ́pọ̀ mọ́, ó try, but ebi ń pa wá. There is hardship in Nigeria. Kí wá ní kí ni benefit pé ọmọ Yorùbá jẹ́ ààrẹ báyìí? Nothing. Ohun mẹ́ta ni àwọn ọmọ Nàìjíríà ní ìdìbà: kó fún ọ lóúnjẹ, kó oúnjẹ wálẹ̀, kí hardship lọlẹ̀, kó fún ọ níná, kó omi wà. Tinubu díjọba ṣe. They were now focusing on 2027. I'm not talking about 2027. Let's talk about 2026. Ẹ jẹ́ àsọ̀rọ̀ 2020. Kí Tinubu restructure Nigeria now. Kó restructure Nigeria now. Let him step on to kó restructure Nigeria now. Ọlọ́run ló mọ ọ̀la. Tó bá restructure Nigeria, Igbo á support, Hausa support. O restructure Nigeria, wọ́n ti mú wọ́n ti divert attention. 2027 ló ń lé kiri. Ṣé òrùn tó wà ń ta ìwò tó sásọ ni? So that's just the issue on ground now. Ebi pa Yorùbá, ìyà ń jẹ wá. Kí Tinubu dẹ̀ mọ̀ wípé àwọn Haúsá wọ̀nyí ti gború ẹ̀ sínú. Tí n bá fi kan hàn yín, Bí ọmọ Haúsá obìnrin kan ṣe ń sọ̀rọ̀ sí Tinubu, Yorùbá gan mọ̀ wípé we are in for a rough time. Ẹ̀yọ́ ọmọ Yorùbá gbọ́dọ̀ support Tinubu kó restructure Nàìjíríà. Ó gbọ́dọ̀ restructure Nàìjíríà now, now, now. Ìyẹ́ la lè sọ̀rọ̀ o, ìyẹ́ la lè sọ wípé à nǹkan ti dé o. Láìsí bẹ́ẹ̀, ìyà jẹ Yorùbá o, ìyà jẹ Yorùbá o. Pé ìyà ò ní jẹ Yorùbá, irọ́ ni wọ́n ń pa, torí wọ́n ti gbọ́dọ̀ wá sínú. Ó gbọ́dọ̀ restructure Nàìjíríà. So ibi tẹ̀mí wà ń bẹ̀ nìyẹn o. Eléyìí gbogbo tí wọ́n ń sọ̀rọ̀ nísìnyẹn, ẹ máa gbọ́ máa Hausa yìí nísìnyẹn, kẹ́gbọ́n nǹkan tó ń sọ, tó ń ṣépè fún wa rẹ̀.
Durin uwa ta isa haka. Kuma dan bura uban da ya ƙara ya fito, nake gaya muku 'yan Najeriya, ya ce ai President Tinubu, he has failed.
Ṣẹ́gbọ́?
Bai yi securing life of Nigerians ba. Ku sa maka kuɗi, na gaya muku, shi ya bada kuɗi ya
Hausa nìyẹn o, obìnrin.
'Yan bura uba, 'yan durin uwa.
Ẹgbẹ́ tó sọ pé dáńdúró ba.
Ku samu abin da za ku yi campaign da shi.
Ṣé bó ṣe sọ̀rọ̀?
Talakawa ba. Ku samu abin da za ku yi campaign da shi, ba wai ku ce wai minista he has failed ba ko chief of army staff has failed. To ku kuma durin uwar ku.
Ṣé ń gbọ́ báyìí?
Durin uwa ta isa haka. Kuma
Ṣé wọ́n ti gbin hatred sí ọkàn èèyàn wọn báyìí against Tinubu àti Yorùbá people? Níbo là ń lọ? Nítorí bẹ́ẹ̀, mo rọ gbogbo ọmọ Yorùbá, àti Sunday Igboho ni o, àti Kábíyèsí ni o, àti Gani Adams ni o, àtọmọdé ni o, lókè òkun, ẹ túmọ̀ pẹ̀lú wa ká bá bàbá yìí sọ̀rọ̀ kó restructure Nàìjíríà. Ọ̀nà kan nìyẹn, ọ̀nà kan lélẹ́yìí o. Gbogbo ọmọ Yorùbá pátápátá ni mo pa, ẹ support Tinubu kó restructure Nàìjíríà. Don't talk about 2027 now, let's talk about restructuring now. Tó bá restructure Nàìjíríà, ṣé eléyìí tán gang up yẹn, ṣé wọ́n gang up ni? Wọ́n ní gang up. Tó bá restructure Nàìjíríà lé ní oníkàlùkù àlọ́ state ẹ̀, àlọ́ máa develop ẹ̀. Àwọn ọmọ wa tó wà nílùú òyìnbó wọn á wá. Ọmọ Yorùbá, 400 story building tó wà ní Dubai, ọmọ Yorùbá ló develop ẹ̀. Ọmọ Yorùbá doctor nílẹ̀ Amẹ́ríkà bẹ́ẹ̀. Òyìnbó obìnrin kan ó lóyún, ó ní ọmọ yẹn ní tumor, ó ní brain tumor. Ó sọ operation fún ìyá, ó gbọ́ ọmọ tuntun jáde, ó operate ọmọ yẹn, ó gbé tumor jáde, ó tún gbé padà, wọ́n bí ọmọ yẹn. Ṣé bá ọmọ Yorùbá ni? Ṣé ìyẹn ò lè ṣẹlẹ̀ Yorùbá? Kí wọ́n wọ àwọn la máa invite wa, wọ́n á sọ Èkó di New York, wọ́n á sọ Ìbàdàn di Washington DC. Àwọn Ìgbò lè bá wa, Hausa ò lè bá wa. What are we talking about? We will develop Yorùbá land better. Wọn ò lè bá wa. Ọmọ Yorùbá ní brain. Ọmọ Yorùbá ló ní Gatwick Airport tó wà ní Britain. Ṣé wọn lè invest bí ni? Àkókò tí Yorùbá gbọ́dọ̀ ronú ni kọ́kọ́ gbé kíní kan tribal sentiment sẹ́pẹ̀. Mi ì ṣe supporter Tinubu, gbogbo ayé mọ̀, but ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí gbogbo Yorùbá support máa yìí o, kí wọ́n bá sọ̀rọ̀ bàbá kọ́ máa restructure Nàìjíríà. Jáde kan bá jókòó sí pé wọ́n máa rí, wọ́n máa break Nàìjíríà, ẹ sọ pé á pẹ́. Ṣé adé kan ìjà ni? Àbí wọn rí kan tó fi Simon Ekpa ṣe? Àbọ̀ rí kan tó fi Nnamdi Kanu ṣe? That's just it. The only solution ni àwọn òyìnbó agree pé the only solution ni. So that's just the point, total destruction. So ibi táwọn lọ nísìnyí wípé afẹ́ni ṣàṣọ àwọn youths. Obi Cubana wà bẹ̀, Cubana Chief Priest, then Ọ̀kanlọ́mọ Ṣèyí Tinubu, then this man, Arewa youth president. They can team up and meet the president. Let them restructure Nigeria. Let them restructure Nigeria so that Nigeria will become a better place to live. We are suffering. Àwọn Haúsá náà tó ń pariwo ń bẹ̀ yẹn, hardship wà ń bẹ̀. Ibo náà tó ń pariwo, hardship wà ń bẹ̀. But the point is this: wọ́n ti bà gọ́ọ̀mẹ̀ntì yẹn jẹ́. Àwọn Buhari regime ti bà gọ́ọ̀mẹ̀ntì yẹn jẹ́ fún máyì kó tó lọ. That's why things are not okay in Nigeria. Àánú Tinubu ń ṣe mí, àánú ẹ̀ ń ṣe mí ní gbogbo ìgbà. So that just it. Àánú ẹ̀ ń ṣe mí, kọ́lọ́run ràn lọ́wọ́. Ète wọn ẹ̀rí tó ń sọ pé ó ṣubú ní kìrìkó ìdíjọ tí wọ́n tán ló ti kú. Ṣé àti mọ̀ pé ète ọ̀tá ni pé kí Tinubu kú, kán gbé Boko Haram commander síbẹ̀, kán gbé síbẹ̀? Ṣé wọ́n ṣe ṣe nìyẹn? Yorùbá wo ló jẹ ààrẹ tó ń jẹ́ ṣe Jonathan wà bẹ̀sẹ̀ wọ́n jọ gbádùn ẹ̀? Ẹ dìde o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ support bàbá yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá tó wà l'abroad, ká ẹ support ẹ o. Tèmi yìí sọ nìyẹn.
Nígbà tí mo gbé prophecy mi jáde, mo rá àwọn ọmọ ADC tí wọ́n pè mí pé mo ń support Tinubu. Ẹ̀rí mi lé Tinubu because my prophecy for 26 2026 center round Tinubu and APC. Wọ́n wá lé nígbà pé àwọn máa gba FCT, táwọn bá gba mark. Ẹ lọ wo prophecy mi 2026. Mo lẹ́ẹ̀ lè gbà á torí most of those people tó surround Atiku, they are very lousy. Peter Obi ní táwọn bá ti gbàjọba, coastal highways tí Tinubu ná trillions, àwọn stop ẹ̀. Ṣé inú àwọn èèyàn tí wọ́n ń gbádùn bẹ́ẹ̀ máa dùn sí wọn? Ọmọ àbíkínà ti ń porúkọ ẹ̀, Dino Melaye àti Dalung, Solomon, unwise Solomon Dalung, unwise Solomon Dalung. Ó ní by 12 àwọn àtìlẹ́ Tinubu àtàwọn ẹrù ẹ̀wọ̀n akẹ́rù lọ. Ṣé wọ́n ṣe ń ṣe nìyẹn? Ṣé Tinubu jáde tìrìn Àbújá kí dandan ní tẹ́wàá lé bẹ́ẹ̀? Tinubu jáde tìrìn city boy ẹ́. Ìgbà tí Tinubu ti practice politics, níbo làwọn wọ̀nyí wà? Tinubu àwọn káwọ́ lérí ẹ wá léwu dànù tí ìṣe 40 years tó ti plan láti di ààrẹ. Nígbà tí wọ́n Tinubu sì dákẹ́, kò kúkú sọ̀rọ̀. Mo lè jẹ́ ká mọ̀ wípé Tinubu ní every necessary machinery o láti win election mọ́ ní lọ́wọ́ o. Dr. Umar sọ pé you can't write election here, this is not Rivers State. Mo kàn ń wò báyìí nígbà gbọ́ orí ẹ̀ mọ́ gọ́tà kò dákẹ́ jẹ́. Ohun tí bàbá wa Awólọ́wọ̀ ṣe nígbà tó lóun máa probe àwọn military tó ń jẹ́ wọlé, Àtíkù kì í sọ̀rọ̀ gbàgbà, adákẹ́. Àwọn tó wà lẹ́yìn ẹ̀bẹ̀ sísọ Dino Melaye ni wọ́n máa lé Tinubu. Ṣé Tinubu jáde dènì tẹ́ ń lé? Ṣé wọ́n lè lé? He has the machinery. Nínú àwọn machinery ẹ̀ ní Wike wà. Ṣé ẹ̀rọ pé machinery ní Wike lọ́wọ́ Tinubu? Wọ́n ní Fubara àti Wike ń jà, Tinubu ló wà ń bẹ́ẹ̀. N tó fi jù wọ́n lọ nìyẹn. Divide ní n táwọn míì máa ń ṣe nìyẹn. N tó fi jù wọ́n lọ nìyẹn. If there is any school of philosophy or what they call it, policy abi politics in Nigeria, Tinubu deserve to be honoured emeritus professor of politics. Tinubu deserve it. Kò ní sọ̀rọ̀, ṣùgbọ́n wo bí tí ó ti gbá wọn, n tó fi jù wọ́n lọ nìyẹn. Wọn ò lè lé má yẹ bẹ́yẹ àfi tí wọ́n bá gbàdúrà. Wọn ò lè lé Tinubu come 2027. Wọn ò lè. Ẹ jẹ́ ká máa bóòsì káàkiri. In my 2026 prophecy, mo ní ẹyẹ ADC tá n pariwo pé ẹsẹ̀ kan lẹ gbé sílẹ̀ o, Tinubu á gbá ẹsẹ̀ kan yìí o, yà á ṣubú lulẹ̀ lẹ́ni yìí o. Tẹ́lẹ̀sán bá jáde lẹ́yìn tó kàn dé tẹ̀lẹ́sàn lẹ́yìn, Tinubu will march lẹ́ni yìí o. Mi sọ lẹ́sìn ẹ̀ o. Lẹ́ni tí mo bá yín sọ̀rọ̀, tó bá ṣe election Nàìjíríà, ìgbà tí mo sọ fún wọn tí wọ́n tí Tinubu tó clear gbogbo wọn kàn rárá fún PDP, wọ́n kàn fún ní pàṣẹ máa nǹkan pé ìwọ gbàǹtẹ̀ jẹun, ọjọ́ kejì ẹ̀ẹ́dẹ̀ dìkàm sọ́dọ̀ wọn. Ọlọ́run nìkan ló lè yọ Tinubu, kì í ṣe àwọn wọ̀nyí, torí pé mo rí àwọn wọ̀nyí tí wọ́n ń tẹ̀lé Àtíkù yìí bíi pé it's just an inordinate ambition and selfishness and hatred for Tinubu and the Yorubas n tó wà lọ́kàn wọn yẹn. Why don't you plan? Why are you shouting, shouting, shouting? So ní internet lè fẹ́ lé orí internet lè fẹ́ lé Tinubu. Tinubu ajá mọ̀mọ́ tẹ̀fẹ́ lé bẹ́ẹ̀, àbáwọn gbàjà ò sí bẹ́ẹ̀, torí pé àwọn náà ò sọ̀rọ̀ ẹ̀ẹ́n bẹ́ẹ̀ ṣe léèyàn nìyẹn. Ìwọ tó bá fẹ́ mọ̀ bọ̀ ńkọ́sà, wàá ṣe bí ọ̀bọ. Ìgbà tẹ́ ẹ lé Jonathan, torí Tinubu wà lọ́dọ̀ yín ni ló ń fún yín lọ́wọ́. Tinubu ló fún yín ní gbogbo ọwọ́ tá ẹ fi lé. Ìgbà tí Tinubu fẹ́ lé Jonathan, ẹ̀ wọ́gbọ́n ọlọ́wọ́ ni Tinubu. Jagaban Ifá ó wò ó, ta lè gbé níbí tó lè takò máa ó lọ mú Buhari wá. Ó wò ó, ah, báwo làwọn Christian ṣe lè support wa o? Ó lọ mú Ọ̀ṣínbàjò. Ó mọ̀ pé Ọ̀ṣínbàjò close mọ́ Bàbá Adébóyè. Ó dẹ̀ mọ̀ pé Ọ̀ṣínbàjò is a professional pastor. Ó ti mọ̀ wípé àwọn Christian á support. Ẹ wo ọgbọ́n tó lò, nǹkan tó pa wọ́n nìyẹn. Tálẹ̀ mú jáde níbẹ̀ sí ẹ̀ ń lé Òbí kiri, ẹ̀ ń lé kinní kan káàkiri, ẹ̀ Òbí káàkiri, Òbí lóun máa contest. Ẹ gbàgbé àwọn ibi kan tẹ. Ọlọ́run nìkan ni. Àwọn people wọn, they are not serious. Nítorí kan máa jẹ náà wá, they are not serious. Ẹ fẹ́ lé Tinubu, ṣé Tinubu jáde tìrìn kàn yà lébẹ̀ ni? Ẹ fẹ́ lébẹ̀ yẹ, ṣé mo ṣe lé nìyẹn? Kò ṣe lé bẹ́ẹ̀. Tí mo sọ níbẹ̀ nìyẹn tó fi wájú wọn tí wọ́n wálẹ̀ nísìn. Ẹ rí pé election FCT ti dàrún sínú àdánwò. Ok, ẹ wọ àwọn tó kóra wọn jọ síbẹ̀. Ṣé Káyọ̀dé Fáyẹ̀mí ló fẹ́ gba Èkìtì fún ADC? Irọ́ ni. Káyọ̀dé Fáyẹ̀mí ò lè win lẹ́kìtì níbi tí Òṣòkò wà ń bẹ̀, ẹ́ tí báwo wà ń bẹ̀, Ṣẹ́gun Òní wà ń bẹ̀. Bólú fẹ́ gbà á? Ṣé Rotimi Amaechi ló fẹ́ gba Rivers State ẹ́ níbi tí Wike ṣọ́ṣọ̀ṣọ́ wà? Abẹ́rẹ́ ṣọ́ṣọ̀ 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 o, Wike na our leader. Ṣé òun ló fẹ́ gbà? Bólú ṣe fẹ́ gbà? Ṣé Dino ló fẹ́ gba Kogi State? How can? Ṣé ẹni kò wọ́n ṣe kí ni wọn? Solomon Dalung, ṣé òun ló fẹ́ gba Plateau? Ṣé òun ló fẹ́ gbà? Tàdé fẹ́ gbà nù? Wọn tí ì ní kínní ẹ ẹni pé wọn ti kínní kan ni. Ta ló fẹ́ gbà? Ta ló fẹ́ gbà? Ta ló fẹ́ gbà bíá lọ́wọ́ Uzor Kalu? Ẹ yẹ ká wá sílẹ̀ Yorùbá wa. Ẹ jáde like it or not, Yorùbá máa dìbò fún Tinubu. Àbí Sunday Igboho ní campaign fún? Àbí ẹni tó release ẹ kò ní campaign fún ẹ? Ta ló fẹ́ gbà? Ó wọ́n ní ìdíkan ṣe ń wọ̀ wẹ́wẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ mẹ́gan nìyẹn. Tinubu ni Ifá ti ṣe ń wọ̀ kẹ́. Ifá yìí ṣe dìdìrìn tọ́kàn máa lé dànù tọmọ kékeré kan bí àwọn tọ́kàn pariwo kiri tí wọ́n sọ pé aago 12 àwọn bá ti gbàbẹ̀ làwọn máa lé dànù. Ṣé wọ́n ti lé Tinubu wá jẹ́ dìdìrìn? Ẹ kúrò lórí àwọn people yẹn jáde, wọn serious. Èmi ò rí àwọn people wọn tó kúrò àwọn ẹbí Àtíkù nìkan ni mo kàn ní position bẹ́ẹ̀, but àwọn tó yí Àtíkù ká, wọn ò serious, wọn ò serious. Ààrẹ máa ṣe restructuring lágbára Ọlọ́run, Ọlọ́run máa tìlẹ́yìn. But we are doing everything within our disposal to meet the president before the month not out. We are doing everything humanly possible to meet the president, but I'm not going. But my vice president will lead. Tí n bá lọ bẹ̀, tí mo lọ sọ̀rọ̀, wọ́n á ní ààrẹ ti gbowó fún Ọlágúnjú, òun ló fi ń support ẹ̀. I will not go, but I have capable people. I have professor, I have doctor, I have reliable people, well to do people tí wọ́n jọ ọmọ Yorùbá tó máa meet ààrẹ and other leaders in Yorùbá land, tá máa jọ máa jókòó pẹ̀lú wọn pé ìdí rèé o tá a gbọ́dọ̀ fi kán bá a bá ààrẹ sọ̀rọ̀. We are using persuasive method. We are using persuasive method. We are giving him our protest letter. A máa gbé kínní memorandum wa fún ààrẹ, a máa gbé fún àwọn ọba gbogbo pátápátá. Ìdí rèé o, káwọn náà gbé yẹ̀wò, kí wọ́n wò ó dáadáa, kọ́ wò ó dáadáa. Gbogbo nǹkan yẹn là á fẹ́ ṣe ṣẹ́gẹ́tẹ̀sì àdèmà mìtì àwọn ọba wa, irú kábíyèsí Akíolú, Ẹlẹ́gùṣí, àwọn Eleganza, Governor Sanwó-Olú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa meet àwọn Afẹ́nifẹ́re leader. A máa jẹ́ kán mọ̀ pé we just have to unite now and support Tinubu. Tó bá bí mi pé tí mo support Tinubu kó restructure, 100%, 1000%, I am supporting him to restructure Nigeria. 1,000, ó kúrò ní 100%, 1000% ni kó restructure Nigeria. So we are meeting them. Then vice mi ti lọ. My vice is in overseas. Wọ́n máa dé latest on 20 this month. Wọ́n ti lọ sí Venice, wọ́n ti ya gbogbo fọ́tò. Gbogbo fọ́tò yẹn náà la máa kó fáwọn èèyàn. Afẹ́ ká máa gbé lórí omi. Obi Cubana will join us, Seyi Tinubu will join us, every one of them will join us. We are going to the structure Nigeria. We are mobilizing the youth. We want Seyi Tinubu, Ọ̀kanlọ́mọ of Yorùbá land, Obi Cubana, Obi high priest, wọ́n máa join wa. Then this man, Arewa consultative youth president, ó máa join wa. They will join us. Then we tell them, why don't you join us now and restructure Nigeria?
The future belongs to the youth. Àwọn bàbá wa ti ń lọ. Why don't you join us? So the whole of them, they will join us and meet the president and talk to him. So wọ́n máa gbé kinní yẹn wá. By my next interview tó bá máa gbé wá, ẹ máa rí floating city yẹn bó ṣe máa rí. Irú máa kọkọ yẹn, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa ṣe gbogbo ẹ̀ pátápátá. Wọ́n máa rí orí omi la máa gbé. A dẹ̀ ti ṣe aṣọ tí ò ṣe tó jẹ́ pé they will live it. Aṣọ ti design tó yẹ pé irú Arúgúgù nísìn ní Kebbi State, ẹni pé wọ́n máa ṣe festival bẹ́ẹ̀ dẹ̀ àṣe Usman Dan Fodio àbí Sardauna of Sokoto, Sardauna of Sokoto floating city, Sardauna of Sokoto floating market, Sardauna of Sokoto floating taxis. Ẹni bá ṣe ṣe bẹ́ẹ̀. Then àwa ṣe Èkó ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Ifá floating city, floating market, floating taxis. A máa ṣe sí Maroko àbí Makoko níbi tó wà bẹ́ẹ̀ níbi omi yẹn. Then àwọn náà lọ sí Èkó níbi Niger Bridge yẹn, wọ́n lè ṣe Obi Cubana floating city, Obi Cubana floating market, Obi Cubana floating taxis. Máa ṣe bẹ́ẹ̀. Ṣe pé a ṣe gbogbo àdìsíbùtẹ̀ bẹ́ẹ̀. All these things will give it to the president so that wọ́n ní sọ pé Yorùbá ni nìkan ni. So we have gone far. So the lady is coming, is my executive vice president, the general secretary will be there, Orí Adédani. Aside from this, a tún ti ń ṣe àwọn ọmọ Yorùbá tí wọ́n lórúkọ gan, tí wọ́n lórúkọ gan, tí wọ́n lórúkọ gan. Àwọn náà tuntun ń ṣe ìwé lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí n bá sọ pé wọ́n ti ń ṣe ìwé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwé gidi ni o, ìwé gidi ni o. Ṣé mo ìwé tí mo ń sọ yìí, vice chancellor university ó involve, HOD bíi mẹ́rin wọ́n involve, doctor from Ahmadu Bello University, from Polytechnic, from University of Ibadan, etc. There are almost 10 or 15 of them. Wọ́n dẹ̀ gbé dọ́dọ̀ mi, wọ́n dẹ̀ fún lórúkọ Jagaban the Unrepentant Democrat. That is the title of the book, Jagaban the Unrepentant Democrat. Tẹ́ bá wo máyì láti ìgbà tán ti ń gbógun tì láyé àwọn àmì, àwọn náà ló jà fún democracy yìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kò dẹ̀ relent. Bó ṣe ń lé, bó ṣe ń gbógun tì, kò relent. So òun ló deserve ẹ̀, Jagaban the Unrepentant Democrat. So gbogbo wọn yẹn náà ni máa gbé fáwọn kábíyèsí àti kankan tó máa launch ẹ̀. Then our world press conference is coming up between August and September. These are the issues they will discuss with the president and other notable Nigerians, including Lagos State governor. And then we are bringing Obi Cubana on board, Seyi Tinubu, Okanlomo of Yoruba land on board, Obi High Kinikan, all of them. We are bringing them on board. So we want Tinubu to restructure Nigeria and fix the fundamental issue that is tearing us apart. That's what the issue. Tó bá restructure Nigeria, Hausa ò ní jà. Wọ́n like it. Let me tell you one thing. Ẹ lọ wo ní net. Àwọn náà ti lọ form tiwọn. Wọ́n ní United States of Hausa Land. Wọ́n wá pè mí, èmi wá correct wọn. No, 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 it's not correct. Why don't you put it United States of Arewa? Why don't you put it that way? Wọ́n dẹ̀ agree, wọ́n dẹ̀ pàtẹ́wọ́ fún mi. So we have gone far. Yorùbá ló lọ́n kó sí ọpọlọ ọpọlọ Yorùbá. Àwọn Haúsá, Ìgbò, wọ́n ti pákú. Ọlọ́run ṣẹ̀fẹ̀ jí ọpọlọ yẹn dìde ni. Yorùbá ní ọpọlọ, Yorùbá gbọ́n, but èpè ti pọ̀ jù, èébú àti ká máa bára wa jà ni mo fi ń bẹ àwọn ọmọ Yorùbá, ẹ má jà jà mọ́. This is the time now. Ẹ gbàgbé gbogbo differences tó wà nílẹ̀. Ẹ wọ́n báwọn wọ́n ṣe fi èdì àjàtúkà sáàrin Sunday Igboho àti ìyá Onítìrí tóun náà ní kọ́lọ́gbalẹ̀ tó gbé, kí wọ́n ti ń pè ó, gbé Adélé jáde. Ṣé àti ẹ̀gbúrò Adélé mọ́ ni? Ìyá Onítìrí tẹ́lẹ̀, ó mọ tó lọ Nàìjíríà. Woman yẹn mọ tó lọ Nàìjíríà. Ó mọ̀ pé wọ́n fìyà jẹ Yorùbá. Ẹni bọ́n ṣe gbé Abíọ́lá dànù. Onítìrí mọ tó lọ Nàìjíríà dáadáa. Màmá yẹ, that's why I fell in love with her. Mo like màmá yẹ, but ó lọ́gbọ́n, ó yẹ ó ti mọ tó yẹ kó kó àwọn tí ò mọ ohun tó lọ yìí, kó wọn máa kó fọgbọ́n ṣe nìyà. They just have to bring Onítìrí on board. Everybody, Yorùbá ká papọ̀ ni. So àkókò yìí nísìnyí náà, ẹ̀yin ọmọ Yorùbá tó wà ní Nàìjíríà níbí àti gbogbo abroad o, tó bá ní contribution tó fẹ́ ṣe fún ìwé yẹn, please reach out to Dr. Orí Adédani of Redeemed Christian Church of God lẹ́kọ̀ọ́, tàbí ká ẹ pè mí, màá fún yín ní phone number ẹ, bá sọ̀rọ̀ kó support ẹ. Tinubu is the quintessential leader of Yorùbá now. He is the quintessential leader. Èmi support ẹ kó restructure Nàìjíríà, kán gbé 2027 sí ẹgbẹ́ kan, 27 Ọlọ́run á take care. Ṣé kí n gbọ́ tá mi ṣe sí for IG? I'm a Yorùbá man.
Kí n lọ gbé Ìgbò ṣe IG kó jẹ mí lẹ́sẹ̀. Ṣé ìran Yorùbá fẹ́ràn Ìgbò? Ṣé Ìgbò yìí fẹ́ràn Yorùbá? And script tó wà nílẹ̀ ní the only Yorùbá man tí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ look national, Ọbásanjọ́ ni. Even during the military and civilian, the only government ní Nàìjíríà yìí tí ìjọba rẹ̀ look national, Ọbásanjọ́ ni. He doesn't discriminate against anybody. Ṣé Frank Ibani kó gbé síbẹ̀? Tinubu jẹ́ dìde ni àbí kó lọ bá Hausa síbẹ̀? It's not possible. Ìgbà tí Buhari wà ń bẹ̀, gbogbo ọjọ́ tó gbé, ó gbé Yorùbá síbẹ̀ ni. No, what are we talking about? Ìgbà tí Ọbásanjọ́ sọ pé Buhari, kí ló dé tó káwọn Hausa, ó láwọn tó ń trust tó lóyè sóun nìyẹn. Àwọn tó trust Tinubu trust náà nìyẹn náà. Olóko síbẹ̀ ìsọdọ̀ bí sọ́sọ́ ẹ̀ jáde. Ó ṣe ẹgbẹ́ tó gbogbo Yorùbá síbẹ̀ ẹ̀ kí ni? Ẹ jẹ́ ẹ wo ìgbà Àgúnyìnrosì, ẹni kan lọ wo history gbogbo ìjọba tó Àgúnyìnrosì pátápátá, 90% àwọn tó jẹ́ mínísítà, they are Igbos, they are Igbos. Ìgbà tí Tinubu, tí Buhari náà wà bẹ̀, 90% àwọn tó control ẹ̀, ṣé wọ́n jẹ́ Yorùbá wà bẹ̀ ní Yorùbá Hausa? Ẹ kúrò bẹ̀ jáde. Tinubu kárí kò jáde. Ṣebí kọ́ tó bá ń lẹ̀ ní sà, ó tó bá ń lẹ̀ ní. That is the tribalism we are talking about. I be saying we are not united. What we have here, united stagnation of Yoruba, I mean Nigeria. We are unite torí pé tribalism yẹ ó ti wà nílẹ̀ láti ó náà ló máa lọ. Èmi náà àwọn àbẹ̀wò alágbá Hausa sẹ́gbẹ̀ẹ́ kan kọ́ àgbàdàn. Ẹ wo ikú tó ń lẹ́fẹ̀ẹ́ ṣe lọ́jọ́ yìí, 90% àwọn tó wà bẹ̀sẹ̀ bí Hausa ni. Tó bá yẹ kó Hausa ló kó jọ ṣe, wọ́n máa pàdánù ni. Àbí nǹkan tóun náà tẹ̀mí rò pé ó fi ṣe bẹ́ẹ̀ ni. Ogun gidi ni wọ́n gbé títí níbẹ̀ yẹn. Ọlọ́run ló yọ ọ́, Ọlọ́run ló gbà á. Ẹ mẹ́pà pípù yìí ti dìtẹ̀ tìtorí pé wọ́n kórìíra Tinubu, wọ́n ti kórìíra Yorùbá. That is just the issue on ground. Ẹ kúrò lórí àwọn tó sọ̀rọ̀ pé kí ni ibo ròdòdè kan wá rí. 2020, nígbà tí Tinubu ń gbé kiri, kọ́ lọ wo prophecy mi 20, mo ní, "Don't underrate this man." Mo rí bíi demon, ó wà ní sun prophecy 2020, kọ́ lọ wò bẹ́ẹ̀. Ó fojú di máa yìí o, yóò yọ ẹlẹ́ni lọ́jọ́ iwájú. Bó ṣe kọ́ nìyẹn. Ṣé bóun ló ń sọ lọ́jọ́ yìí pé not even the president can arrest me? Who is he? Ẹni pé wọ́n ti wọ́n kò ká má yẹ sí ó lọ ní wọ́n iṣẹ́ rẹ̀, which means ó ti gbin hatred sínú ara àwọn ọ̀tá tó ń gbógun ti Tinubu ni. Kọ́lọ́run gba Tinubu, wọ́n wá lọ gbé ẹ nísìnyí, wọ́n gbé ẹ tìmọ́lé. Were you above the law? Ṣé wọn ò ṣáúsá ò gbé Ọbásanjọ́? Ṣé wọn ò tí Ọbásanjọ́ mọ́lé? Tí ò bá jẹ́ pé Babangida, Àtíkù àti Fáṣàwẹ̀, wọ́n bá pa Ọbásanjọ́, Abacha ìbá pa Ọbásanjọ́ dànù. Tí ò bá jẹ́ pé oore ọ̀fẹ́ Ọlọ́run, Babangida, Àtíkù, Fáṣàwẹ̀ àtàwọn kankan àti Jọ́dá, wọ́n bá pa Ọbásanjọ́ dànù. Abacha fẹ́ pa. Ìgbà tí wọ́n gbé, kí ló ṣẹlẹ̀? Kó ṣẹlẹ̀ wá. Wọ́n fi síbẹ̀ kó yọ máa sinmi, kó máa àgbàlá ìtura ló wà ní Kùjẹ́, kó yọ máa sinmi bẹ́ẹ̀. Ẹ kúrò bẹ́ẹ̀ jáde. Ìwọ tó ti wà ní gọ́ọ̀mẹ̀ntì rí, ìwọ tó ti wà ní gọ́ọ̀mẹ̀ntì rí, tó mọ tó ń pè ní gọ́ọ̀mẹ̀ntì, El-Rufai ti wà ní gọ́ọ̀mẹ̀ntì rí, ó mọ tó ń pè ní gọ́ọ̀mẹ̀ntì. He ought to understand government better. You don't ridicule the office of the president, not to talk of ridiculing President Asiwaju Ahmed Tinubu. He's strong, he's strong, he's strong. That's not the point. Ṣebí gómìnà náà ló yan Aláàfin, àbí o gómìnà Ṣèyí Mákindé ló gbọ́jà wá? Tó bá gbọ́jà jáde, kò sí ní tó kàn anybody. Èmi ò dá gómìnà Ṣèyí Mákindé lẹ́bi, àwọn ará Ọ̀yọ́ ni mo dá lẹ́bi. Ìgbà tẹ́lẹ̀ ń jẹ ọba, ẹ̀yin Ọ̀yọ́ mèsì, ẹ̀yin lẹ lọ bá gómìnà tẹ́ ní wọ́n gba bribe. Gómìnà ò bá yín yọjú sí, àbó bá ń yọjú sí? Jẹ́jẹ́ ni gómìnà jókòó sí government house, ẹni àwọn kan gba bribe, ẹni ẹ̀fẹ́ ilé ẹlẹ́fẹ́ ẹ̀bẹ̀ sí ń dàárín yín rú. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ọba Aláàfin, ọba aládé sànsàn ní nílẹ̀ Yorùbá, no doubt about that, and I have no regret about this. Agbọ́njúmọ́ ni ọba Aláàfin, Ọba aládé sàn-án ni ní ilẹ̀ Yorùbá là. Ọba ni o. Àwa sì mọ ìtàn wípé ohun méjì kan ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ yẹ sí mẹ́ta. Tí wọ́n bá mú ṣífù máa, wọ́n á mú bàárùyìn. Òun ni àwọn Ọ̀yọ́ fi pò pé bàárùyìn àìjà láàfin. Ọba ní. Now, ó ní báwọn bàbá wa ṣe ń yan ọba látijọ́. Mo ti ń bọ̀ olóṣèlú dé, wọ́n ní báwọn ṣe fẹ́ máa yan ọba wọn nìyẹn. Olómú kìíní ìdojúrú. Gbogbo ẹ̀ wá ṣẹlẹ̀ tán. Ẹ tẹ̀ tí ìjẹ́ kan parí ìjà, ẹ tún ti lọ bá gómìnà. Ẹlẹ́yìn náà fẹ́ jọba. Ó dà, ń tẹ́ ẹ fẹ́ de, ó dà gómìnà fún yín. Wọ́n wá pín ipò ọba Ọ̀yọ́mèsì, wọ́n pín yẹ́gẹ́yẹ́gẹ́. Ntí Ajímọ̀bí ṣe níbí, tèmi condemn ẹ̀, mo gbé sí pépà. Pé kí ló dé tó fẹ́ gba oyè Ìbàdàn rú? Abu ẹ lọ́wọ́. Nítorí pé ní ilẹ̀ Yorùbá, tán bá sọ wípé ọba tí wọ́n máa ń jẹ tí kì í fa wuyewuye, Olúbàdàn ni. Kò fa kínní, wọ́n ti mẹni tó rìn. Mo sì ní ìwé ìtàn wọ́n ṣe ń jọba ilẹ̀ Yorùbá, ọba Olúbàdàn lọ́wọ́. Mo ní ìwé ìtàn. Bàbá Alábọ̀sídé ló gbé kalẹ̀. Òun ni tí wọ́n bá jẹ Olúbàdàn nílẹ̀ Ìbàdàn kó tó gbadé, á dé ọ̀dọ̀ bàbá Alábọ̀sídé, á forí balẹ̀. Wọ́n á fi bàbá Alábọ̀sídé ṣe life patron. Kì í fa ìjà. Mo ní oore ọ̀fẹ́ nígbà kábíyèsí àná, mo ní oore ọ̀fẹ́ láti bá ọba méjì ṣe papọ̀. Bàbá Dr. Lékan Balógun àti bàbá wa tó kú. Mo bá wọn ṣe, mo béèrè ìtàn. Wọ́n sọ fún mi pé, mo ní bàbá, tí ẹnìkan bá jọba, ṣáà lè máa gbàdúrà pé kó kú ká? Wọ́n ní èèwọ̀. Mo ní ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀? Wọ́n ní rárá. Mo wádìí ni o. Mo béèrè ìtàn lọ́wọ́ bàbá Ajé Ògúngúnnísọ̀ kábíyèsí àná. Kò yẹ kí ọba, ọ̀rọ̀ ọba nílẹ̀ Yorùbá kó dìjà láàrin àwọn kábíyèsí wa. Ara assignment tèmi fẹ́ fún Sunday Igboho nìyẹn. Sunday Igboho, ó yẹ kó ti di peacemaker now. Irú àwọn ọba wa tó bá jà, kó jọ kó máa pẹ̀tù sí wọn. Ibi tá wuyewuye máa wà, kó jọ kó pè fún wọn. Torí ó ti kúrò ní level tó rògbò wà, tó ń ṣe bùlàbùlà kiri. Ó ti kúrò ní level yẹn. Ó ti ń lọ sí ipò àwọn bàbá Awólọ́wọ̀ tó jẹ́ olórí fún gbogbo ilẹ̀ Yorùbá. Kó máa pẹ̀tù síbi tí ìjà bá wà, táwọn kábíyèsí bá jà. Mo sọ Sunday Igboho, èmi ni mo fún ẹ lásàmẹ́tẹ̀ on behalf of millions of Yorùbá, kó o pẹ̀tù sí, má gbè síbí, má gbè síbí. Wọ́n ní ìbùkún ni fún onílàjà, ọmọ náà lá máa pè wọ́n. Tó bá dẹ̀ níbi tí èdè àìyedè ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, lọ síbẹ̀ kó máa pẹ̀tù. Ara iṣẹ́ tọ́lọ́run gbé fún ẹ náà nìyẹn, láti máa gba àwọn ọmọ Yorùbá kálàfà àtijọba. So gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin Aláàfin àti Ọ̀ọ̀ni yẹn kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó yẹ kí gbogbo yẹn ti dúró. Ṣé wọ́n rírú ẹ̀ nílẹ̀ Haúsá? Ṣé ó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá? Sultan of Sokoto ló lórí àwọn gbogbo Haúsá ọba kó tì mí lẹ́nu ìwé ẹ̀. Sultan of Sokoto ni wọ́n dẹ̀ bọ́lá fún wọn, ò dẹ̀ jà. Kí làwọn bàbá wa ń jà fún? Ẹ wo Olúbàdàn náà àti Aláàfin jọ́yẹ́ ta, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ó yẹ kó mọ̀ pé àwọn ló ba lórí ohun gbogbo. Tradition ló gbé wọn débẹ̀. Olóṣèlú á lọ, àwọn á wà ń bẹ́ẹ̀. Àwọn bàbá wa ò rò bẹ́ẹ̀. N táàrin àwọn bàbá bá ti dàrú, ìlú tí Yorùbá ti dàrú o. Tí àárín àwọn kábíyèsí wa bá ti dàrú, tí Ògún ilẹ̀ Yorùbá ti dàrú, ta la fẹ́ lọ sọ́ba? Ṣe bá àwọn náà ni. Ọlọ́run ó túlẹ̀ Yorùbá ṣe, á dẹ̀ pẹ̀tù sáàárín àwọn kábíyèsí wa. N tẹ́mi kàn rí síbẹ̀ nìyẹn. Ẹ yẹ kí n lọ sí ti Maureen àti Olúkọ̀yà. Olúkọ̀yà ti dé peak tó ti yẹ kó ríra ìbí apostle nínú ayé, nínú iṣẹ́ ìránṣẹ́. And I have no apology, I have no apology nínú tí mo fẹ́ sọ fún Olúkọ̀yà. Yẹ kó ti ríra ẹ̀ bíi apostle. Kí ni àwọn kan fẹ́ sọ sí tó yẹ kó jọ lójúmọ́?
Tó a tó ti Jésù tó yẹ pé Olúkọ̀yà níbí ẹjọ́, Olúkọ̀yà níbí case, Olúkọ̀yà ò ní ìdíyẹ. Ṣé Jésù sọ wípé wọ́n persecute yín? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀? Èyí tí wọ́n ṣe sáwọn àpọ́sù, ṣé kò jù bẹ́ẹ̀? Kò ní Olúkọ̀yà ò ní ìdíyẹ. I'm saying it clearly, Olúkọ̀yà ò ní ìdíyẹ láti gbé Maureen lọ sí court. Ẹ gbàgbé Apostle Sulaiman, ṣé o mọ tó ń ṣe ni? Ṣèbí modern day pastor ni, ṣe bó sọ sí àsìkò ọmọdé yẹn, ọmọ ẹlẹ́yìn nígbà kan? Ṣé o mọ nǹkan tó ṣe ni? Iṣẹ́ Olúkọ̀yà ti kọjá gbogbo wọn yẹn. Kẹ́nìkan ṣe sọ̀rọ̀ kó ṣe má di ohun tí wọ́n ń ṣe sí. Ṣé wọ́n sọ sádébóyè? Ṣé wọ́n sọ fún Oyèdépò? Ṣé wọ́n sọ̀rọ̀? Good example nìyẹn. Àbí Jésù sọ wípé tí wọ́n bá lè ṣe léyìí sí ìgbì tútù mélòó mo náà ń ṣe sí gbígbà? It's all rubbish. Kí ni wọ́n gbé Maureen fún? Kí ni wọ́n fẹ́ mú jáde? Yes. Kí ni Sulaiman àti Olùkọ́, kí ni wọ́n fẹ́ mú jáde? Yes, ó ń blackmail yín. Maureen ló rán iṣẹ́ àbọ̀lọ́run. Àbí kò sọ wípé òun já wa kì í ṣe ti ayé yìí, ó ní lágbára ní Olúwa. Wọn ò ní ìdí case pẹ̀lú lady yẹn. Anybody bá sọ pé òun support Maureen, yes, I am supporting her. I am supporting her and I have no regret. Wọn ò ní ìdí ẹ ní àkókò tó jẹ́ pé ìrere, iná ìrere ń jó lọlẹ̀ ní Nàìjíríà. Àbí wọn ò fọ́ etí Jésù? Àbí wọn ò parọ́ mọ́? Àbí wọn ò faṣọ ẹ̀yà? Àbí ohun tí ò ṣe wọn ò sọ fún un? Ṣé ó sọ̀rọ̀ ní sà? That's a good example. Mo máa ń sọ fáwọn èèyàn, mo ní àwọn pásítọ̀ tẹ́ ní wọn, àwọn Adébóyè Dépò, àwọn Olùkọ́, they are not the face of gospel. The face of gospel that I preach, teach people, is the Lord Jesus Christ, the Son of the Most High God. No doubt, no controversy about that. Kí làpẹẹrẹ tá a fẹ́ rí lára wọn? Tọmọ tó kọ́ bá lọ gbá etí Olúkọ̀yà lé ní adékan lọ pa, àbọ̀ gba etí Jésù. Sọ̀rọ̀ new thing, that is the part of asat tó wà ní iṣẹ́ ìránṣẹ́. Ó ní kọ́ sọ̀rọ̀ sí wa bí ẹni tá yóò yẹ kọ́ sọ̀rọ̀ sí wa gbà ó. For my ways, máa sọ fún Olúkọ̀yà àti Apostle, like, withdraw the case. Ṣé inú yẹn wá dùn kọ́ wá jẹ́ ìdílé díẹ̀? Inú yẹn wá dùn, ẹ wá sọ pé torí èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. We thank God, that's my enemy. You have no enemy. Maureen is your enemy. Satan is our enemy. Èmi ò rí èèyàn ẹlẹ́ran ara bí ọ̀tá mi. How should I see you as my enemy? Sátánì tó dógun tiwa tí ò jẹ́ káyé gbádùn kan. If I have my ways, máa sọ fún Olúkọ̀yà, why don't you withdraw this thing, sir? Iṣẹ́ ìránṣẹ́ ti kọjá gbogbo wọ̀nyí. Jẹ́ kọ́ Olúkọ oníbà fẹ́ sọ ohun tó sọ, ohun tó sọ tí wọ́n sọ sí mi tí wọ́n bí. Ìgbà tí mo sọ fún àwọn Sunday Igboho pé wọ́n nígbà kí ni, ṣé wọ́n pè mí ní Fúlàní? Ṣé mo kàn rẹ́rìn ni? Ṣé kò sẹ́ni tí ò sọ mi? Ṣé wọ́n pè mí process of doom? Ṣé mo sọ̀rọ̀ ni? Ṣé bàbá Èkìtì sọ sí mo dáhùn ni? Ṣé bí àwọn tájọ lọ gbọ́dọ̀ bàbá ìgbẹ́jọ́ tí wọ́n ní bàbá wọn ní wọ́n ní gbàgbé mi ní issue pẹ̀lú bàbá Èkìtì. Ìbá ọmọ Èkìtì ọ̀dọ́ mi níbẹ̀ kí bàbá bàbá sọ n tó sọ sí mi tó ti Jésù ni. Wọ́n ní wọ́n sọ lónìí, wọ́n ní kẹta, no, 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 kí ni bàbá Èkìtì sọ? Mo ní tèmi n tó sọ sí mi tó ti Jésù, èmi ò ní issue pẹ̀lú ẹ̀. Mo ní bí bá rí bàbá Èkìtì, mo jọ bá lọ sí Èkìtì, máa lọ kí bàbá Èkìtì mi wá lọ lágùn tó ń sọ̀rọ̀ sí ẹ̀kọ́ ọjọ́ 3 sà. Mo fẹ́ jiyàn lé rẹ̀ já jiyàn ẹ̀ bàtà ní issue, kò gbàyàwó mi, gbàyàwó ẹ̀, mi ò rí bí ọ̀tá. There are certain things tó jẹ́ pé àwọn minister of God gbọ́dọ̀ ra máa ṣe. Ẹ jẹ́ ká lọ síta Àgbàlá Gabriel. Èmi ò mọ̀ kí ni ti wọ́ látàyè àtòrìṣàjàfọ̀. Àwọn bọ́ọ̀sì ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó ti wọ́. Tí ẹ bá wọ níjọ́ 3 nísìn, àwọn kan ní north wọ́n ti yapa, wọ́n ti change orúkọ sí Northern Christian of Nigeria. Wọ́n ti kúrò ní CAN, wọ́n ti pín sí méjì nìyẹn. Ìrere tí wọ́n preach láti Kwara, Kogi lọ sí north ó yàtọ̀ sílẹ̀ tí wọ́n ń ṣe bùlàbùlà níbí o. I lead there. Wọn kì í sọ̀rọ̀ breakthrough níbẹ̀ yẹn. Undiluted message of God ni wọ́n ń ṣe níbẹ̀ yẹn. Ọ̀rọ̀ Ọlọ́run gbòógì láti jèrè ọkàn ni. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe ìrere lọ́dọ̀ wọn bí. Òrìṣàjàfọ̀, ìgbà tó ti jẹ́ CAN president ní wàhálà ti dé, ní wàhálà ti dé bá wà ní nínú ẹ̀sìn yìí tó kàn ṣe bùlàbùlà bùlàbùlà káàkiri. Èmi àti bàbá Ọlápàdé Àgòrò, bàbá ẹ̀ ti kú, àpọ́sù mi, bí kìíní ṣe lọ là ń kọ̀wé, là ń kọ̀wé. Ẹ wo ìgbà, ẹ wo 2014, Òrìṣàjàfọ̀ became Campaign manager for Jonathan 2015. Mo sì ń béèrè dèní. Òrìṣàjàfọ̀ Oyèdépò ni wọ́n kó 3,000 bishop lọ sí Jerusalem tán lọ gbàdúrà fún Jonathan kó wọlé. Tí mo sọ fún pé you misled Jonathan and you push him to disgrace, he will fail. I have the paper. Òun náà sọ pé ṣé kò sọ Ọlọ́run Nàìjíríà mọ́ ni? Wọ́n wá ṣe show off, wọ́n ta òróró sórí ẹ̀, wọ́n bímọ ẹ̀ worldwide. Next president Oyèdépò àti Òrìṣàjàfọ̀ ni. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé àwọn bàbá yìí rí pé ẹni ọ̀wọ̀ ni wọ́n, anointing Ọlọ́run wọn kárì? My belief is this: as long as you have the calling of God, you have become an ambassador of God and Christ representative on earth. Ipò tí ìrere wà ní Nàìjíríà, ṣé ó tọ́? Ojú ń ti èmi láti jáde pé pastor ni mí àbí prophet. The position of things. Ṣé gospel ìrere 1970, 60 to 80 ṣó ni? And these leaders, they mess things up. Ṣebí Nàìjíríà yìí la wà nígbà tí wọ́n fi jet Òrìṣàjàfọ̀ smuggle $5.4 million. Ìgbà tí mo kọ lẹ́tà sí wọn, ẹ̀yà gbé lẹ́tà jáde kí n kà sọ, mo publish ẹ̀. Ìgbà tí mo kọ lẹ́tà yìí sí àwọn kan bá wọn ní mo gbógun ti Òrìṣàjàfọ̀, but this is very simple. Kí ni ó bá dùn? Òrìṣàjàfọ̀ jẹ́ CAN chairman, ó jẹ́ PFN chairman, ó jẹ́ Christian Welfare Board chairman. Today, so conscious of title, why don't you drop all these things? Ewé gbógun tì. Why don't you drop all this? Why are you so title conscious? Mo bá kọ̀wé sí ìwé yẹn, àwọn èèyàn lọ máa kà á. Mo fẹ́ káwọn èèyàn lọ máa kà á. Àwọn ọmọ ẹ pé wọ́n ń ṣe lọ́ọ̀yà ni, mo ní lọ́ọ̀yà in Christ. Tó bá jẹ́ pé ẹlẹ́sìn mìíràn, àwọn Muslim imam kan náà fi jẹ́tẹ̀, náà fi smuggle owó jáde, what will you say? Kí ló tó exhibit ìwé jet ẹ tó rà? Ṣé gospel ló fẹ́ fi propagate ní àbó ló fẹ́ fi ṣe business? Nàìjíríà lágbà tí ìkan lára àwọn lẹ́yìn ẹ sọ pé ó yẹ dẹ́ supporter Jonathan ní Òrìṣàjàfọ̀. Mo ṣe yẹ kó wà partisan? Ṣé yẹ kó wà partisan? Ṣé wọ́n bá ṣe ń pariwo nígbà yẹn ni ìtì Jonathan ọ̀dọ̀ tí èmi wà ní Nàìjíríà nígbà tí wọ́n lọ sí ìkan nínú Redeem tí wọ́n lọ bẹ̀ sí blackmail APC, tẹ́bi tún takò wọ́n pé if adventure Ọlọ́run bá gbé ògo fọ́lọ̀ tí APC gbàjọba lọ́la, what are you going to ìdí tó wọ́n fi lẹ́nu nìyẹn. Wọ́n ní Muslim party ní APC, bùdó kìnìkan APC, ìkòkò pàpàpà APC. Ṣé wọn máa yọ kọ́lọ́kọ́lọ́ lọ́ máa jẹun lọ́bẹ̀ APC Muslim party lẹ́yìn? That rubbish. They don't know what they wọ́n ti they are wọ́n ti dire Òṣàjàfọ̀ gọ́ọ̀mẹ̀ntì ló bá. Ṣebí Nàìjíríà la wà tó lé àwọn Catholic jáde ká tó lọ bẹ̀bẹ̀ kan padà. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? CAN tó yẹ kó unite papọ̀, ìgbà yẹn nìkan ti wọ̀, ó ti wọ̀. Ṣèbóun náà ló délẹ̀ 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 tí gbogbo àwọn ṣẹ́pẹ́ CAN ló yẹ kó máa control other churches, àwọn kìíní yẹn. Ṣé CAN lé gbọ́n ni tí wọ́n á pè ní kankan worm? Wọ́n dẹ̀ dúró bá lójú tiwa, CAN dẹ̀ pín sí méjì, àdẹ̀rí nǹkan ṣe sí wọ́n lámùkú rẹ̀ rù pẹ̀lú wọn lórí ẹni kan tó ṣẹlẹ̀. Ok, ẹ wo orú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ tí wọ́n lè fi tame àwọn tó sọ̀sọ́kùsọ lórí íńtánẹ́ẹ̀tì lẹ́ni tán rí iná ṣáá lójoojúmọ́, tá a mọ̀ bóyá ìran ni wọ́n rí, bóyá advice ni káàrí. Ṣé báyìí rí ìran yẹn náà, òun náà ló ń ṣẹlẹ̀ ní ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ ẹ̀. Tẹ́nìkan pè mí pé mò ń sọ̀rọ̀ fún Tíbẹ̀tán, mo ní Tíbẹ̀tán ò gbọ́dọ̀ kọ̀ mí lójú pé mo sọ̀rọ̀ sóhun. I am advising. Kí ló dé Tíbẹ̀tán ò bẹ̀bẹ̀? Kí ló dé tí Tíbẹ̀tán ò bẹ̀bẹ̀? Mo ní kò sí ẹnìkan, kò sí fádà kan ní ayé tí àwọn ọmọ ìjọ rẹ̀ tí wọ́n sọ̀rọ̀ sí fádà ẹ̀ lẹ́yìn tó kú, ẹ̀ṣẹ̀ ni, àpẹẹrẹ burúkú ni Tíbẹ̀tán fi lélẹ̀. Mo ní nǹkan tí mo sọ fún ẹ kó correct ara ẹ̀. Mo ní because àjọ wà ń ṣẹlẹ̀ ni, even though àwọn kan tó ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ tèmi náà ò like, ó wà bẹ́ẹ̀ tèmi ò sọ.
Mo ti wo ṣẹlẹ̀ bó ṣe ń lọ dígbà yẹn náà. Ṣe mọ̀ pé àìọgbà organize yẹ ló jẹ́ kí gbogbo nǹkan bá ok. Ẹ wo Sábọ́dù, ìyá Sábọ́dù sọ̀rọ̀ kan nígbà kan, ó ní kì í ṣe mo bí iná ló yẹ kán gbé síbẹ̀. Àwọn kan sọ̀rọ̀ sí ìyá ẹ̀mọ kan rẹ́ ni. Ṣé ẹ Sábọ́dù ìjọba ní nísẹ̀lẹ̀, ìyá tó wà ní Yemẹtu tó yẹ pé ó pẹ́ níbẹ̀, tó mọ̀ tó sọ, tó close mọ́ sọ̀fà. Celestial Church of Christ is the fastest growing white garment church all over the world. Ṣé mo bí ìnáwó yẹ kó máa lead ẹ̀? Bàbá yìí ti dàgbà. If I have my ways, I will retire him. Màá retire ẹ̀, máa gbé sí màmá fi ṣe life patron. Bàbá jókòó, máa jẹun, kó máa jẹ́ adviser fún wa. Ṣé àwọn ọmọ yẹn ò sí bẹ́ẹ̀ ni? Ṣé tọ́ṣọ́ ò sí bẹ́ẹ̀? Ṣé ọmọ tọ́ṣọ́ ò sí bẹ́ẹ̀ kó lè lead, very agile, torí iná tó lè nì? Ṣé Solomon ò sí bẹ́ẹ̀? Àbẹ́ mínísà ò sí bẹ́ẹ̀? And they stop, we should stop passing things up. Àwọn èèyàn bẹ̀rù láti òótọ́. If I have my ways, màá ní kí wọ́n mú tọ̀ṣọ́, ẹ mọ́ tọ̀ṣọ́ lọ sí, ẹ mú lọ sí mẹ́kọ. Ẹ jẹ́ kí gbogbo ọmọ sẹ̀lẹ̀ gádà, ẹ gbàdúrà lé lórí Ọlọ́run Ọ̀ṣọ́fà. Ìwọ tó gbé agbára wọ Ọ̀ṣọ́fà, bàbá tó fi mú ìjọ débi tó dé, afẹ́kíjọ máa tàṣíwájú ẹ̀yìn bàbá, ẹ gbé agbára yẹn gbé wọ́n mọ́ ẹ kọ́ gbé bẹ́ẹ̀ lọ́kọ́ máa lídìí o, kọ́ gbé bàbá jùkú sílé. Wọ́n ní tọ̀ṣọ́ lọ́dọ̀ mi, kọ́ máa sọ pé tọ̀ṣọ́ ló bribe mi, kọ́ máa sọ pé tọ̀ṣọ́ ló bribe mi, pé ẹ ó gbé owó òdì kan jáde, kọ́ máa sọ. He is capable of leading it. Celestial tẹ́lẹ̀ yẹ gbogbo nǹkan tó ń ṣe níbẹ̀, ẹ̀mí ni. Ṣùgbọ́n nígbà tí tọ́ṣọ bá ṣẹ̀ṣẹ̀ lọ síbì kan, tá ṣẹ̀ṣẹ̀ gbé tí dé mo bí iná ẹ bàbá ohun tí mo ń bọ̀, we don't need that. Kò ní ìdí ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ gan náà ní ṣẹlẹ̀ tó paṣẹ lẹ́kú lọ nìyẹn níṣẹ́. Ẹ tó bá sọ lé ní wọn á máa lálẹ́, kí lẹ fẹ́ lálẹ́ mi fún? Mo wà lára yín mọ́ ni èsì lára yín, but iye ò túmọ̀ pé mo ti kó lára yín. Ibi tí mo ti dìde kí n máa gbàdúrà kí bẹ́ẹ̀ bàjẹ́, because I so much love SBD Ọ̀ṣọ́fà, kí wọ́n á ní kí bẹ́ẹ̀ bàjẹ́. And any reconciliation tó máa ń ṣe lókè tí ò sí àwọn ọmọ Ọ̀ṣọ́fà, ọmọ pásọfà náà bẹ́ẹ̀, tí ò sọ ọmọ padà bẹ́ẹ̀ àti ajálẹ̀ kòkò, fake ni, kò lè dúró, torí àwọn bàbá yẹ bàdà ajálẹ̀ kòkò náà ń tẹ̀lé bàbá yìí, táwọn bàbá yẹn fi òtítọ́ ọdún bá bàbá wa Ọ̀ṣọ́fà ni, tí wọ́n dẹ̀ fọmọ àtìyàwó wọn sílé. Wọ́n gbọ́dọ̀ unite ṣẹlẹ̀ kí kan jẹ́ kan. Òun náà fi ń sọ pé àwọn kan kú, àwọn kan kú, ẹ̀ ṣe ní kú nígbà tẹ́ ẹ̀ dúró lórí ìlànà tí bàbá yẹn fi lélẹ̀. Tó ṣẹlẹ̀ ń bẹ̀ náà nìyẹn. Christianity kò ní kan mọ́. Ṣèbí wọn ẹ̀rí bọ́n ṣe ń lálé Rótìmí Daniel, tí Rótìmí Daniel bá dárúkọ ẹ̀ pé nǹkan tó ṣe ni, kí ló dé tó lọ ṣàtúnṣe? Kó lọ bá Ọlọ́run ẹ̀sọ̀. Tó bá dárúkọ mi, máa lọ ṣàtúnṣe ni. Olúwa, mi ò pé o, ẹni sọ nǹkan báyìí dédé dàn kí n wá rí bí ọ̀tá. Are you telling me tí Rótìmí Daniel wá sí Nàìjíríà lè ní wọn nígbà àbí kan pa? Ṣùgbọ́n ẹ sábàtú ṣe nǹkan náà tó ń sọ fún ọ ni pé n tẹ́ ń ṣe yìí ò dáa, n tẹ́ ń ṣe yìí ò dáa. Are they not Christian? Gbogbo àwọn tó wà ní Christian ìwádìí ẹ lé wọn kúrò ńbẹ̀. Ẹ́ Christianity di wọ́wọ̀wọ́, ó ti di ṣọ́ṣọ̀ṣọ́. Ìgbàgbọ́ ò sí ní Nàìjíríà mọ́. Nítorí kálukú máa jẹ lókun náà wá káàkiri. Ẹ gbàgbé ẹ, ẹ lọ sórí òkè káàkiri. Tẹ́lẹ̀ kan wá sọ pé ìgbàgbọ́ wà Nàìjíríà, ẹ sọ pé wà lọ́la sọ pé ìgbàgbọ́ ò sí ní Nàìjíríà mọ́, ìgbádùn lókùn tán wá káàkiri. Ibi tí wọ́n ní a máa di 1 million, ibi tó ní kálukú tó gún máa ṣe tán, máa rí nǹkan jẹ tán, máa ṣàgbèrè ṣe pàṣẹ kànáà wá káàkiri. Gbàgbé jáde, wọ́n ti bàjẹ́, wọ́n ti bàjẹ́. Ṣé ẹgbọ́ ìwàásù ìròdúpọ̀ àdàmọ́, ẹgbẹ́ holiness message mọ́? Ẹni bá takò wọ́n bẹ́ẹ̀, tó bá sọ bẹ́ẹ̀ sí wọn, old school pastor ni. Òun ní kò níyì mọ́, kò níyì mọ́, kò níyì mọ́. Kọ́lọ́run kó ṣàtúnṣe ìjọ rẹ̀ ni. Wọ́n ti bà nǹkan jẹ́, bó ṣe jẹ́ nu. Ẹ rí i pé there was a time, ẹ jẹ́, let me give you this, there was a time láyé Ọbásanjọ́, Senator David Davin nẹ́nẹ́ ni, ó lóun lọ sí ọ̀dọ̀ Ọbásanjọ́ lọ́jọ́ Sunday, ó lóun bá bíṣọ̀bù tó lórúkọ Nàìjíríà, ó ní, "What are you doing here?" Ó ló sọ pé òun ní message fún ààrẹ. Ó ló sọ pé kí ló dé tó wà ní church kó preach fún àwọn ọmọ ìjọ? Ó ló sọ pé I was led lọ́jọ́ Sunday. Bíṣọ̀bù nìyẹn, ohun tán dà nìyẹn. Ṣèbí bàbá Ọbásanjọ́ làwọn wà, bàbá kúkú wà láyé. Ó lọ́jọ́ Monday ni àwọn bíṣọ̀bù yẹn kóra wọn jọ wá sọ́dọ̀ ní fìlà. Inú òun dùn pé saint ló ń bá pàdé lẹ́yìn. Ó nígbà tó ń dáhùn wọn pé kán tẹ̀ gbàdúrà fún un. Ó ní business wọn bá òun discuss business, Nigerian bishops. That's why Ọbásanjọ́ was calling them. Ó ní they are only Nigerian bishop, they are pulpit economists. Bàbá ló sọ. General Fasa ni bàbá Ọbásanjọ́, ó ti kúrò láàrin wọn, kò ṣe kí ni. Ó ní ṣọ́ọ̀ṣì Abẹ́òkúta ń bẹ̀, ó gba Ọbásanjọ́. Ibi tí wọ́n bá nǹkan dé nìyẹn. Sẹ́ni tí kò ìrìn dédé dúró. Ìbá wọn sẹ́yìn àná ló sọ pé ìyẹn kan ní jọ́sìn nígbà kan ní I'm can't ṣe àwọn ní can my foot, you are a bloody idiot. Wọ́n ti di yàrá nǹkan. Àwọn Ọlọ́run o, àwọn ọmọ Ọlọ́run, wọ́n ti lé wọn, wọ́n ti lé wọn kúrò lọ́dọ̀ Jésù.
Òun ni ò jẹ́ kí ni wọ́n ti fi àgbèrè, panṣágà, ìfẹ́kúfẹ́ owó, wọ́n ti fi lé wọn àti oògùn. Ẹ lọ sí Èkìtì lẹ́nu, Èkìtì ni wọ́n ti lọ ń ṣoògùn àwọn bíṣọ̀bù Èkó wọn. Ìṣọwọ́ tẹ́ bá ń wá oògùn tó ń sàn nísìnyí, ẹ lọ sáré àwọn aládùá, ẹ já kò lórí ẹ̀. Oògùn tí àwọn oníṣẹ̀ṣe fi ń jẹun, àwọn ló fi ń jẹun sí. Tẹ́ bá ń wá oògùn gidi, ẹ má wò lọ sọ́dọ̀ babaláwo, ẹ lọ sọ́dọ̀ àwọn aládùá tó fi ń jẹun nìyẹn. Ti ba ìrèrè jẹ́. Kọ́lọ́run gbà wá. Àdúrà tẹ́yìn ó máa bá ń gbà, kọ́lọ́run di èmi àti fámìlì mi mú dópin tàṣọ, kọ́lọ́run di mú dópin ní tèmi, ní sọ̀rọ̀ wọn mọ́. Mo bá Omijé Ojú pàdé ní 2019 lọ́dọ̀ Ayọ̀délé Primate. So wọ́n fẹ́ gbàgbọ́ fún time. Mo bá Omijé Ojú pàdé lọ́dọ̀ Primate Ayọ̀délé ní 2019. Mo sì sọ fún wípé tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o, gbogbo ẹ̀ṣẹ̀ tó o dá o, kò sì béèrè fún àánú ẹ̀mí gígùn. Mi ní sọ ju bẹ́ẹ̀. Ayọ̀délé wà ń bẹ̀, mo bá pàdé, mo sì sọ bẹ́ẹ̀ fún mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ìwọ tó máa pa ọmọ ológun ni ẹ́, má fẹsẹ̀ ṣeré. Ẹ̀ṣẹ̀ ló ń pa àwọn pípù yẹn dànù. Wọ́n fẹ́ sọ fún pé àwọn Adégbòdù yẹn kì í mọtí. Mo sọ jáde tó ní mo ti bá ń pàdé tì í. Ṣé wọ́n sọ fún wọn ìmọ̀tí? Ìyá kan dédé yọkù bẹ́ẹ̀ yẹn mọ̀ pé kíní ni. Òtítọ́ tó ṣòro ó sọ leléyìí. Wọ́n ti pè wọ́n sí prógáàmù rí láti 90s. Mo bá wọn bí tí wọ́n ti ń gé bíà, mo sì bá wọn sọ̀rọ̀. Ìwọ tó jọmọ ológo, má fẹ́ ṣe ṣeré. That's just the point. Èmi ò bú ọ, ìfẹ́ nìkan kan gbá o. I'm a real prophet. Mi ní pé dúdú ní pupa. Ìwọ tó mọ̀ pé ọmọ ológo ni ẹ́, ah, òun fẹ́ ṣe ṣeré. Sátánì ó relú alẹ́ pa pátálúwa ló fa. Ohun tí ò yé àwọn olórin ẹlẹ́mìí nìyí. Ibi tí Sátánì pa ìrìn àjò ayé wọn ti fi àjẹ wọn nìyẹn. Ojú ọmọ ológo, òun kọrin ẹ̀mí. Ṣé ní èṣù dùn kórógolo? Àbí Samson kì í ṣe ọmọ ológo? Ṣé kò fẹsẹ̀ ṣeré? Ṣé kò fẹsẹ̀ ṣeré? Ṣé Sátánì ò rẹ lápá? Ṣé kò padà nù? Kó tó ṣẹlẹ̀ ní ẹ̀. Kọ́lọ́run ṣí àwọn ọmọ ológun, àwọn ọmọ olórin ẹ̀mí lójú ẹ̀mí ni. Kó sí wọn lójú ẹ̀mí ni. Ìwọ ń kọrin, ọmọ ológo ni ẹ́. Inú èṣù dùn tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé bá ṣe ń sìn ìrìnàjò ayé nìyẹn? Àbí Samson kì í ṣe ọmọ ológo? Àbí Sátánì ò padà nù? N tó pa wọ́n nìyẹn. Ó di ọjọ́ tí àwọn ọmọ wa wọ̀nyí tí wọ́n bá jókòó báyìí, tí wọ́n ronú pé ògo Jésù wà ní ayé mi. Ìjẹ́nu Jésù dùn, ìjẹ́ èṣù inú èṣù dùn sílẹ̀. Ìpalára ẹ̀ ní wọn wà. A kàn pa wọn dànù. Ẹni bó ṣe ń pa wọn ṣe kí ni. Wọ́n tó ṣẹlẹ̀ nìyẹn. Kò sí nǹkan kan. Ńgbà wọn bá yá, wọn máa sọ pé ẹ ó lọ síbì kan, àwọn rí iná wọn ta lọ́fà. Kí ọfà wo ni? Ọfà wo ni? Àwọn ta lọ́fà. They were not thinking, they were not even talking about the sin they committed against God. No, ìrònú bẹ́ẹ̀. Ẹ nítorí bá túmọ̀ tó jọmọ ológo tó ń kọrin, tó ń ṣiṣẹ́ Olúwa, tó ń ṣe Kírísítẹ́nì, you have to be very careful. Àìṣọ́ra wọn ló jẹ́ kí Sátánì wọlé kó máa pa wọn síkúnsíkún mọ́lẹ̀. Ìṣe ló ń pa wọn síkúnsíkún mọ́lẹ̀. Á jẹ́ kí náà ògùn wọn kó jó bùlàbùlàbùlà, á kàn bomi pa gbá ihò tán náà nìyẹn. Ẹni bó ṣe ń pa wọn, kò sí kankan. Ọlọ́run fẹ́ràn wọn, ó fún wọn ní ẹ̀bùn kọ́kọ́ ni láti máa fi yàn. Sọlọ́run yẹn láwá ní kóun dédé máa pa wọn, á wá fi àwọn ọmọ èṣù sílẹ̀. Ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀yin náà ò rí báwọn ọmọ olórin yẹn ṣe ń ṣe ni. So arrogant. Ẹ̀ rí bọ́n ṣe ń ṣe ni. So arrogant. Ẹni pé mo sọ fún Tọ́pẹ́ Àlàbí nígbà kan, mo ní ìwọ Tọ́pẹ́, ṣé bó ṣe bẹ̀rẹ̀ rí? Ṣé bó ṣe bẹ̀rẹ̀ rí? Àwọn ẹ̀ka ń sọ̀rọ̀ sígbà wọ́n ní mo sọ wọn ń gbé sẹ́yìn tí Lizzy Anjorin. Mo ní orí mi lẹ́kọ̀ọ́ abẹ́rẹ́ mi lé Lizzy Anjorin. Mo ní I am one of the few prophets in Nigeria who take active interest in guiding the nation in the path of righteousness, peace, progress, equal right and justice. Mi ṣe pa mi ò sínú àwọn pásọ̀ tó ń fi dúdú pé pupa. Mo ní àní kí ló dé tó fẹ́ bá kíní bá de ọmọ yẹn jẹ́? Some call for ìwọ tá a mọ̀, ọ̀dọ̀ àbúrò mi ní Tọ́pẹ́ Àlàbí ti bẹ̀rẹ̀, Adélabú. So mo mọ́jú ẹ̀yin tẹ́ ń gbé káàkiri lọ. Ṣé bó ṣe bẹ̀rẹ̀ rí? O fẹ́ jẹ́ kí nǹkan ayé kan tàn ẹ́ pa.
Ó ń ṣe bùlàbùlà lọ́jọ́ yẹn. Ọtí Jésù pa mí ò jàre. Gbọdọ̀ tí Jésù wà ní Báìbù, ṣé kìí sọ̀rọ̀ ayé nìyẹn? Ọtí Jésù pa mí ò báyé, mo dẹ̀bọ, mo dẹ̀bọ. No, olórin ẹ̀mí ní ẹ̀ tọ́lọ́run gbéga. Kí ló dẹ̀ kù? Kóra máa fi sùúrù bá bàbá rẹ lògbà, kó má jẹ́ kí ọrọ̀ ayé kó gbàjọba ọ̀nà rẹ̀. Ṣé mo kàn tí mo sọ fún nígbà yẹn náà ni àwọn ọmọ ìka ní kí ni kí ló fẹ́ sọ ló ní ìtumọ̀ sí ẹ̀rí mi lọ́dọ̀ Tọ́pẹ́ Àlàbí àbí ẹ̀rí mi lọ́dọ̀ Lizzy Anjorin? Wọ́n ní mo like Lizzy Anjorin. Mo yes, I'm not hiding it. Ṣé ẹgbẹ́ ìgbà tí mo tún yẹ kan lọ́jọ́ sí tí wọ́n sọ pé akọgun, mo sọ yes, àní akọgun yìí ṣe wòlíì. Tí wọ́n bá sọ̀rọ̀ wòlíì ní Nàìjíríà, you don't even need to talk. O mọ iye ọdún tí mo ti ń sọ tẹ́lẹ̀ ni wọ́n sọ̀rọ̀ wòlíì. Wòlíì íńtánẹ́ẹ̀tì ní ẹ́, ìwọ yìí ṣe wòlíì. Kí ló dé tó ń jẹ́ kí Lizzy Anjorin máa polongo ẹ? Lizzy Anjorin ò déédéé polongo ẹ. Ó kọ́kọ́ ń sọ síta n tó ń ṣe, n tó ń ṣe, n tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, bóyá wàá wá bá òbẹ̀sí ńlá lé ẹ̀, òun bẹ́ẹ̀ gìlàgìlà káàkiri. Tó bá rí ẹlẹ́pàá nísìnyí, wọn ta wọn ta lọ́fà, wọn ni wọ́n jowú ẹ̀. Owó wo ni wọ́n ń jẹ? Kí ló kẹ́ pẹ̀lú ọ̀fà? Torí pé ní tí ń gbénu wájẹ, ní tí ń gbénu ayé lọ. Ó bá sórí social media, òun lálẹ́ Lizzy Anjorin. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Lizzy Anjorin tó gbọ́n, kí Lizzy Anjorin tó fi iná sójú ẹ̀, á fà ẹ́. Ohun tó ṣe fún ìyá, á máa fi hàn ayé, á máa fi hàn ayé. Níjẹ́ tó bá ti sọ sí Lizzy Anjorin báyìí, Lizzy Anjorin ẹ̀ máa tàn náà lẹ́nu, á máa sọ̀rọ̀ ni. Wọ́n tó ń ṣe nìyẹn. Sọ́dọ̀ bí ọmọ yẹn, Lizzy Anjorin jọmọdé nínú ayé, sójú ọmọdé ó kẹ́ ẹ wọlé di ẹ̀ ń jọ́sí nísìn, olóhùn ṣe bá dé fọ́mọ ẹ̀, ó gbá kọrin wá kó máa sọ̀rọ̀ sí Lizzy Anjorin, ọmọ kékeré. Ó mọ̀ pé ó ti fẹ́ fa ogun wọlé. Lizzy sì dákẹ́. Àwọn nǹkan táwọn ọmọ Yorùbá ń ṣe nìyẹn. Ọmọ ológo ni gbogbo ọmọ Yorùbá. Èmi believe ọmọ ológo ni gbogbo ọmọ Yorùbá, ṣùgbọ́n èṣù ló fẹ́ gba ògo lọ́wọ́ wa. Ṣé bàbá wo náà kì í ṣe ọmọ ológo? Sunday Igboho kì í ṣe ọmọ ológo? Ṣé Akíntóyè kì í ṣe ọmọ ológo? Ṣé ẹ̀yin náà tẹ̀wọ̀n bí kì í ṣe ọmọ ológo? Ṣé èmi náà kì í ṣe ọmọ ológo? Ìran ọmọ ológo ni wá, ṣùgbọ́n Sátánì ló kàn fi àjà. Kò sí nísìn tó yẹ tá a bá sọ àwọn tó ń kọrin jù Nàìjíríà, àwa ni. Tá a bá sọ̀rọ̀ àwọn pastors, pastor gidi Nàìjíríà, àwa ni. Tá a bá sọ̀rọ̀ prophet gidi Nàìjíríà, àwọn ni. Ṣé bí àwọn bàbá wa ní Apostle Ayọ̀ Babalọ́lá, Akíndayọ̀mí ńkọ́, tí wọ́n láṣẹ ńkọ́, Orímọ̀ládé, kí wọ́n sọ wòlíì kan tó ti jáde ní Nàìjíríà apart from àwọn èèyàn wa? Ṣùgbọ́n Sátánì ó ti pọ̀ ọmọ ológun ni wa ló fi ń fìyà jẹ wá níyà. Ìyà tó fi ń jẹ wá ni pé àwa ń gbógun tira wa. Kí ni reason táwọn olórin tó ń jowú ara wọn? Kí ni reason táwọn Lizzy Anjorin àtàwọn celebrity ara wọn fi gbó? Kò sí reason, kò sí reason. Ṣé tẹ́nìkan bá kú nínú wọn, ṣó dáa ni? Nígbà tí wòlíì kan jáde tó sọ pé ọjà mẹ́ta ló wà, ọjà kìnnì kan gama, ọjà abiyamọ, ọjà ológbò ni. Why you saying all those rubbish? Tó bá ní sáré sọ̀rọ̀ sí Prophet Wálé Ọlágúnjú, tó bá ń wórúkọ bàbá yẹn máa fún ẹ. Can't comfort me. We need to put the record straight. N tí ò sínú Bíbélì ni ní wàá sọ lẹ́yìn ọ̀ká, ọ̀ká bá ṣe kíní kan. Ṣé ìwọ jẹ́ babaláwo ni? Ṣáwa náà mọ̀ pé gbogbo ẹran tí ọ̀ká bá fẹ́ sọ, ẹnu ọ̀ká ní kú sí ni. You don't need to say that. Ṣé tí ọ̀tá Lizzy Anjorin bá kú nígbà yẹn, ṣó dáa ni? Ṣó pọ́nlé? Wàá máa bó sí pé Lizzy Anjorin ṣe tiẹ̀. No, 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 no. Gospel rí bẹ́ẹ̀. Jésù ń lọ sí Jerusalem, àwọn ọmọ yìí sọ pé ibi ni wọ́n sọ òkúta lẹ́ẹ̀kan, ó jẹ́ apẹ́ náà bíi tèdíjà. Ó ní the Bible say the Lord Jesus Christ rebuked them. Ó ní ẹ̀yin kò mọ ẹ̀mí tó ń gbénu yín. Ó lọ́mọ èèyàn wá láti gba ẹ̀mí là, kì í ṣe láti pa ẹ̀mí run. Gbogbo àwọn gospel tó ń pariwo, tó ń ṣèpè fún yẹn, gospel olè nìyẹn. Kì í ṣe ohun tí Jésù gbé lé wa lọ. Iṣẹ́ gba ẹ̀mí là ló gbé lé wa lọ́wọ́. Bó ló ṣe máa sọ pé wàá sọ ẹnìkan náà ta wàá yọ aníwèé, and you want me to support such a pastor? No, I'm not a pastor. 2012, 13, 14, mo ń sọ tẹ́lẹ̀. Ẹ lọ wo prophecy mi. Ìgbà tí Chelsea tó gba champagne, èmi sọ tẹ́lẹ̀. Bọ́n nígbà mo wá rí pé àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ pé bẹ́lẹ̀ jáde báyìí, wọ́n gbé bọ́ọ̀lù lórí, èmi ra fàṣẹyìn. Ẹ̀yà sọ kí nìkan, ọjà tó pọ̀ tí àwọn pastors Nàìjíríà bá ti ná, òfo ni, òbu ni. Ọjà tó pọ̀ tí gbogbo pastors Nàìjíríà bá ti ń lọ, òfo ni. Èmi ní Prophet Ayọ̀délé nígbà yẹn, sẹ́ni pé mo ti kọ́ sọ wọn, èmi close mọ́ Ayọ̀délé, mo mọ Ayọ̀délé dáadáa. But nowadays, mo sọ clearly, mi dey regret pé his way of prophecy, the way he prophesies, is very primitive for my liking, very, very primitive for my liking. Nítorí wípé ìkan lára àwọn wòlíì gbòógì Nàìjíríà ní bàbá yẹn. Nobody can take that one from me. Lẹ́yìn Ọlábáyọ̀, bàbá yẹn ló kàn. Àwọn làwọn á ń sọ wípé ó yẹ kárí káwọn tó ń bọ̀ lẹ́yìn rí bí àríkọ́ṣe wọ́n. Nígbà tó ti sọ̀rọ̀ àdé parrot lórí social media lẹ́yìn lójoojúmọ́, lórí ìnà, lórí ìnà sí àrínà sí kú, àrínà sí yẹ, àrínà sí kòtè. I don't know, no, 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 it's not the best. Ó máa jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ òdì sí orúkọ Ọlọ́run wa. That's just the only thing. Chelsea lèmi to the core. Chelsea ní èmi to the core, and I have my reason. Àwọn mẹ́ta ló wà. Boy kan wà lọ́dọ̀ mi, wọ́n jẹ́ mẹ́rin. So àwọn mẹ́ta wà ní Barcelona. That was then, nígbà tí wọ́n fẹ́ gba champagne. Àwọn méjì wá wà. Nígbà tó yá, wọ́n mú last month, wọ́n mú kúrò lára, kúrò ní Chelsea, wọ́n mú lọ sí Barca. Wọ́n máa bẹ ariwo wá wà nínú ilé tán, máa ń jà pé Barca lana, Chelsea lana, Chelsea wọlé lọ Chelsea. Ọmọ mi second born wá bá mi, "Daddy, kí n gbà ń wò." Ìyẹn Michael, kí n gbà ń wò. A máa sunkún, a máa ká, ah, ogun ló fẹ́ délé. Mo bá gbé second born mi tó wà ní Chelsea mọ́ra. Barca yìí o, mo lé ẹ wọlé, mo gbá ẹ wọlé. Chelsea, ó yá, go and get the champagne for me. Gbogbo àwọn aládùúgbò sí mi, Chelsea, ó yá, go there, go and get me the champagne. Ó sì gbà. Ibi tí mo ti di Chelsea, so Chelsea ni mi tó di kọ. Ìgbà tó ń lọ fún kínní wọ́ kínní ẹ̀ lọ́dọ̀ wọ́n pè mí, àwọn ọmọ mi pè mí pé, "Daddy o, underdog ní Chelsea o, Chelsea náà tí o, Chelsea gbọ́dọ̀ wà mí, Chelsea, go and get me the cup." Ó tán ní. So gbogbo èèyàn mọ̀ pé Chelsea ni mí ní àyíká tàbí. So blue ni mí. Ṣe pé blue ni aṣọ wòlíì lọ́rùn ìdí náà jẹ́ Chelsea ni. Ṣùgbọ́n mi wà ní gbèsè church máa sọ pé káwọn jẹ́ lọ́mọ. No, no, I don't do that, I don't do that. But nínú ọkàn tèmi, jọ́gbà kan mọ̀ pé Chelsea ni mí. Mikel Obi mọ̀, wọ́n mọ̀ mí tó pé wọ́n máa ń pè mí bá máa pè fún. So Chelsea ni èmi. Ìṣe gọ́nà o, torí ìbọn làwọn yẹn ń gbé kiri. Mi dẹ̀ kì í ṣe Red Devil. Èmi ìbá Red Devil ṣe, mi like wọn, mi like wọn. Red Devil ṣé ohun tó dáa ni gọ́nà kọ́ máa pààyàn lọ. So blue aṣọ wòlíì ni. So I am Chelsea to the core. Chelsea ni mi. Ṣùgbọ́n kì í wá ṣe kókó àdọ́jọ́ tí Chelsea bá fẹ́ gbá bọ̀ kí n lọ sí house wọn. Ṣùgbọ́n nígbà tó bá dé peak kan táwọn ọmọ yẹn rí pé yes, àwọn fẹ́, wọn máa wá bá mi, I dey pray for. So Chelsea ni mi. So ọmọ Chelsea tó wá fẹ́ pè mí kan pè mí, Chelsea ni mí, Chelsea ni mí, no doubt, everybody knows that. Ẹ rí wípé mo fẹ́ kọ́ gbàdúrà fún Tinubu. Àsọtọ́lẹ̀ ẹ̀kọ́ mu dání. If peradventure tó bá wọlé ní 2027, kí wọ́n bẹ̀ sí ní bá gbàdúrà báyìí kó lè parí ẹ̀. Ìṣẹ́dá kọ́ ọ̀tá rẹ̀ kó má parí ẹ̀, kan pa àbí kan gbàjọba. It's very clear n tó máa jáde ní 2027 yẹn. Ẹ gbàgbé àwọn tó sọ pé Tinubu ṣubú ní Kuwait lọ́jọ́ tó ń pariwo pé ó ti kú, tó ń pariwo, wọn ò serious. Wọ́n fò kú yọ̀yàn, wọ́n fi kú yọ̀yàn ni. Kò ní kú, Tinubu ò ní kú. Wọ́n bá gbàdúrà kó lè ṣàṣeyọrí o. Èyí tó wà ń bẹ kó ṣàṣeyọrí, kọ́ má tì kọ́ gbé 2027 lẹ̀. 27, 2027 máa take care ara ẹ̀, á take care ara ẹ̀. Ebi ń pa àwọn ọmọ Nàìjíríà, ebi ń pa àwọn ọmọ Nàìjíríà o. Ẹ gbàgbọ́ àwọn tó ń pèsè Tinubu, àlébi ń pa wọ́n. Kó lè ṣe o. Tí Yorùbá bá kàn dákẹ́, wọ́n kàn dákẹ́ ni. N tèmi rí nìyẹn, tèmi sì rí kó dáa kó ṣe research ni. Òun mo tún fi àkókò yìí o, ẹ̀yin ọmọ Ọlọ́run o, àti register organisation wa, àti register ẹ̀ pẹ̀lú federal government. Wọ́n dẹ̀ àti ní backing àwọn tó notable Nigeria. Ẹ̀yin Yorùbá, ẹ̀ support wa kọ́ research ẹ̀. Ṣé bí Amẹ́ríkà ni wọ́n wà? Ìlú kankan lamẹ́ríkà is a state, is a country. Wọ́n papọ̀ ni. Àti change orúkọ, and I'm changing the name now. Ṣebí Tinubu náà change the national anthem? "On your mandate we shall stand," àbí ẹbí nǹkan tó kọ ní National Assembly yẹn? "On divine mandate we shall stand." Àti change orúkọ Nàìjíríà lọ́run sí United States of Nigeria, united without any form of division or separation. Ọlọ́run ọ̀run ti change ẹ̀. Èmi náà pronounce ẹ̀ lẹ́nu kí Tinubu kàn gbọ́dọ̀ National Assembly ni kọ́ approve ẹ̀ ni. On your mandate làwọn National Assembly yìí kọ. On divine mandate, èmi àtàwọn group náà kọ, on divine mandate we shall stand.
United States of Nigeria without any form of division or separation, lórúkọ tí bàbá tọmọ tẹ̀ mọ́ àti àpúrúfẹ́. So tó wà bẹ́ẹ̀ náà ni kó gbé jáde fún wa. Orúkọ yẹn ti dàjẹ́. Bíbélì ní ìbàjẹ́ pé ó ní bàjẹ́mu lálẹ́ ọba má làbùkù àbá má ṣe ń jẹ. Orúkọ Nàìjíríà ti bàjẹ́ ní gbogbo àgbáyé. Ẹ change sí United States of Nigeria, ká máa gbádùn lọ. Ó tán. 08023263603.